Dai, cercami il posto giusto.
Lọ́jọ́ ọjọ́ sí ọmọdé ìgbójú sókè. Lọ́jọ́ ọjọ́ sí ọmọdé ìgbójú sókè wá gbà ó. Tágbà bá ń rojọ́ ọmọdé wọn á pa lọ́lọ́ ni o. Lọ́jọ́ ọjọ́ sí àwọn àgbà ìhùwà ìbàjẹ́ o. Tí wọ́n bá ṣèbàjẹ́ a ó ṣígbá fún wọn ni o.
Jẹ́ á máa bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́ o. Ẹ jẹ́ á máa bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìkà yìí o. Ẹ jẹ́ á máa bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́ o. Ẹ jẹ́ á máa bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìkà.
One more time.
Ẹ jẹ́ á máa bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́ o.
Ẹ máa bá wọn sọ. Ẹ máa
Ẹ jẹ́ á máa bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìkà yìí o. Ẹ jẹ́ á máa bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́ o. Ẹ jẹ́ á máa bá wọn sọ kí wọ́n má ṣe hùwà ìkà.
I see them everywhere on the streets wasting their lives away. Youth can find no direction to put their energy. I see them in Europe and America looking for hope. Everywhere they go, they're lonely, can't find no one bed. You like to see the children cry and waste their lives away, my brother. You like to see them die before their time in poverty. Seems you like to see the people cry in frustration and desperation. You like to see them flee and leave this land so full of promise. I see them everywhere in factories and plantations. A new wave of slavery and servitude in foreign lands. I see them in Asia, Australia, wherever you may think. Everywhere they go, they're lonely. There's no place like home. You like to see your children cry and waste their lives away, my brother. You like to see them die before their time in poverty. Seems you like to see the people cry in frustration and desperation. You like to see them flee and leave this land so full of promise. You like to see the children. You like to see the children. Do you like to see the children? You like to see them die, brother. You like to see the children. You like to see the children. Do you like to see the children? You like to see them die. Lọ́jọ́ ọjọ́ sí ọmọdé ìgbójú sókè wá gbá òwò. Tágbà bá ń rojọ́ ọmọdé wọn pa lọ́lọ́lọ́lọ́ ní òó. Lọ́jọ́ ọjọ́ sí àwọn àgbà ìhùwà ìbàjẹ́ o. Tí wọ́n bá ṣèbàjẹ́ a ó ṣígbá fún wọn ni o. Ọ̀rẹ́ ẹ jẹ́ a máa sọ, jẹ́ a máa bá wọn sọ, ẹ máa bá wọn sọ, ẹ máa bá wọn sọ, ẹ máa bá wọn sọ.
Kí wọ́n má ṣe hùwà ìkà yìí o. Ẹ jẹ́ á Kí wọ́n má ṣe hùwà ìbàjẹ́ mọ́ o.
Ẹ máa bá wọn sọ o. Ọ̀rẹ́ ẹ jẹ́ a máa bá wọn sọ o.
Kí wọ́n má ṣe hùwà ìkà.
Let's go again.
You and I start to speak out seriously right now against the evil in this land,
Ẹ máa bá wọn sọ o. Ọ̀rẹ́ ẹ jẹ́ a máa sọ, ẹ jẹ́ a máa sọ,
Hùwà ìkà yìí o.
against all those greedy people in high places, all these.
Hungry leaders stealing from the poor. We must start to speak out for the poor, for the young people. Speak out for the children. Speak out. Speak out for the women. See, we must speak out. Speak out in every way we can. Speak out for the young people all over the world.
On a fresh bush meat to sáré kó order your own. Yeah. Make you go order your own. Yeah. Sáré kó order your own.
Aha, ayé ti wá dáa dé báyìí o. Ṣé àwọn àgbà bọ̀ wọ́n ní bí ebi bá kúrò nínú ìṣẹ́, iṣẹ́ ti bùṣe. Èyí ló mú àjọ adójútẹ̀bí ni Àkànní Àkànjí Farm pèsè àwọn èrè oko fún jíjẹ ní ìrọ̀rùn láìsí àbàwọ́n kan àti ìnira rárá. Àwọn èrè oko bíi àgbàdo, ẹ̀gẹ́, iṣu, ewébẹ̀ àti àwọn èso lóríṣiríṣi, ẹran ìgbẹ́, ẹja odò, ìgbín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A tún ń ta àwọn ohun jíjẹ fún àwọn oníbàárà wa tí wọn kò bá lówó lọ́wọ́ lásìkò àti ra oúnjẹ lọ́dọ̀ wa, ṣùgbọ́n tí wọn ó sì ṣe ìlérí wípé wọn yóò san owó náà padà kété tí wọ́n bá ti rí owó náà níparí oṣù. Pabambarì rẹ̀ ni wípé a tún lè kó èyíkéyìí nínú àwọn èrè oko lọ káàkiri àgbàlá ayé. Ẹ̀yin ẹ ṣáà ti kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Àkànní Àkànjí Farm 08034564577 àti 09077901303. Àkànní Àkànjí Farms, àwà fún yín lọ́jọ́kọ́jọ́.
Bẹ́ẹ̀ ni, bó ṣe jẹ́ gẹ́lẹ́ náà nìyẹn. Kò sóhun tí ẹ̀ ń wá lọ́dọ̀ Àkànní Àkànjí Farms tí ẹ ò bá pàdé. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ lórí ètò yìí, kí a tó bẹ̀rẹ̀ ètò, a máa ń ṣe ìjúbà. Mojúbà Olódùmarè, ìbà rẹ Olódùmarè, kábíyèsí rẹ Olódùmarè, ọba gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ láyé káàfàtà. Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tó bá ti ń sọ̀rọ̀ tí ò bá ti fi ti Olódùmarè síwájú, ìran pátá lásán gbà ni wọ́n pa. Ìbà rẹ Olódùmarè, mo fẹ́ máa wọnú àgbà mi ètò lọ, jẹ́ kó máa ju mi sọ. Mojúbà orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbà ńlá ayé, mojúbà orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ káàárọ̀ òjìrè, gbogbo ọrẹ, gbogbo ọ̀sìn ayé pátápátá, ìbà yín ni mo ṣe. Mojúbà ọ̀rọ̀ inú afẹ́fẹ́, ọ̀rọ̀ inú igi, ọ̀rọ̀ ilé ìfẹ́, ọ̀rọ̀ inú omi pátápátá, ẹ jẹ́ kó ju mi sọ, ẹ jẹ́ kó ju mi ṣe. Mojúbà ọlọ́kùnrin, mojúbà olóbìnrin, ọmọdé, àgbàlagbà, oyún inú àṣẹ ìdí. Ẹ jẹ́ kó ju mi sọ, ẹ jẹ́ kó ju mi ṣe, nítorí wípé kí ni àdáṣe ní ohun ìbá gbọ́dọ̀ ọmọ ènìyàn. Mojúbà gbogbo ohun tá a fi tẹ̀lé káàárọ̀ òjìrè dó ní gbogbo ilẹ̀kílẹ̀ pátápátá. Ìbà ọ̀wọ̀ tí a fi kọ́kọ́ tún lè ṣe tó mọ́ tíkétíké ní ilẹ̀ káàárọ̀ òjìrè. Ìbà àdá tí a fi kọ́kọ́ ro ilẹ̀ káàárọ̀ òjìrè. Ìbà ọkọ́ tí a fi kọ́kọ́ ro ilẹ̀ káàárọ̀ òjìrè ní gbogbo ilẹ̀kílẹ̀. Gbogbo ohun tó fi tẹ̀ dó pátápátá, ìbà ni mo ṣe. Mojúbà Olúwo, gbogbo ojúbọ̀nà pátápátá, ìbà yín ni mo ṣe. Gbogbo jáwéjáwé, gbogbo wàgbòwàgbò pátápátá, ìbà yín ni mo ṣe. Ẹ jẹ́ kójú mi ṣe, ẹ jẹ́ kójú mi sọ. Mojúbà ìyámọ̀pó, ìyámọ̀pó ìbà, ìyámọ̀pó ìbà, ìyámọ̀pó ìbà, ìyámọ̀pó tó dorí kodò tí ò ṣomi. Mojúbà, mojúbà ìyámọ̀pó tó dorí kodò tí ò ṣẹ̀jẹ̀ tí ò ṣoje. Gbogbo lákìrí boto aláìlójú awẹ́, gbogbo ṣokóṣòbò pátápátá, ìbà ni mo ṣe, ẹ jẹ́ kójú mi sọ. Mojúbà gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lọ́wọ́lọ́wọ́ yìí, ìbà ẹ̀yin ìyá mi àfúyẹ́ gẹ́gẹ́ níyẹ́, ẹ̀yin ìyá mi àfínjú ẹyẹ tí ń jẹ ní gbangba oko. Kábíyèsí, ẹ̀yin ìyá mi Ajíbọ́lá ọmọ ìdán ọ̀rọ̀ gbénú lédìkúnú ìmọ̀, ìbà yín ni mo ṣe. Ají má jẹ nǹkan tó léegun. Mojúbà yín o, ẹ jẹ́ kójú mi sọ, ẹ jẹ́ kójú mi ṣe. Ẹ má gbàgbé o, ẹ̀yin lẹ pé asín ni mí, kẹ́mi má bàa dẹran ìlàjẹ lọ́wọ́ ṣókóṣó. Bẹ́ẹ̀ ẹ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan màá máa di ọ̀gá kí má bàa dẹran àsè lọ́bẹ̀. Ẹ̀yin lẹ jẹ́ kó yé mi pé tí wọ́n bá ti ń mákèrè tí ò bá ti jọ kọ̀ǹkọ̀, wọ́n máa ń jù ú lẹ̀ ni.
Kábíyèsí yín, ẹ̀yin ìyá mi, mo gbèdí o. Mojúbà gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lọ́wọ́lọ́wọ́ àti ẹ̀yin tí ẹ ó tún máa padà láti wo ètò yìí. Mo kí yín, bàbá mi Terry ọmọ Àlàdé, ẹ má tí ì bínú sí mi, ẹ bá máa rí wò live lórí YouTube, but oṣù yìí náà ni tó bá máa fi ṣe oṣù tó ń bọ̀, a máa yànnàná gbogbo nǹkan tó fà á. Bàbá mi Baṣọ̀run Gáà, ó lágbára. Ìyá wa Margaret Margaret, olólùfẹ́ wa òdodo, anífẹ̀ẹ́ yín, ẹ ṣeun. Bàbá mi Ẹṣinlókun Ọlárẹ̀wájú, àṣẹ mo ṣàṣẹ sí gbogbo ìwúre yín pátápátá, ẹ ṣeun. Ìyá wa Olúwayẹmísí Babátúndé, ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín. Bàbá mi Ifásànyà Adélékè, Adélékè àbí Adélékè, ẹ má bínú because I've got a lot on my mind láti sọ. Ẹ má bínú pé mo ṣe orúkọ yẹn pé bàbá mi Ifásànyà Adélékè, ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa. Ògbó àtọ́ àsúrè ìwòrìwò fún. Now, ẹ jẹ́ ká wá bọ́ sí agbami ètò gangan.
Ṣé you like snail?
Ń bọ̀.
Ṣé you like snail or not?
Yeah, ẹ má bínú sí mi nítorí tí n bá fẹ́ tẹ̀ ní. Ẹ jẹ́ ká bọ́ sínú agbami ètò. Èmi náà ni o, èmi ọmọ yín, àbúrò yín kékeré inú ilé yín, Òṣàtọ́lá Abímbọ́lá. Ẹ má gbàgbé o, tí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa, ẹ bá wa máa pín, kẹ́ ẹ dẹ̀ tẹ̀lé péèjì yìí. Mi ò kí ń sábà sọ, but ó wá sí mi lẹ́nu lẹ́nu. Tẹ bá dẹ̀ tún wò wá lórí YouTube, ẹ tẹ̀lé wa, ẹ dẹ̀ tún lọ wo àwọn ètò tá a ti ṣe sẹ́yìn, kí ẹ dẹ̀ máa bá wa tẹ bell, kẹ́ ẹ lè máa gbọ́ notification tí a bá ti fẹ́ bọ́ sí orí ètò. Mo kí gbogbo wa ní kí ọlá, mo kí gbogbo wa ní kí iyì, ní kí àpọ́nlé, ní kí ìgbéga àti ìdẹ̀ra. Eléyìí kì í ṣe mọ̀ wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mo sọ wípé mo kọ sórí péèjì mi wípé for now lórí ọ̀rọ̀ ẹlẹ́sìn dé àbí kò sí ẹlẹ́sìn dé, mo ti tẹ̀ slow nídìí ẹ̀. Kí nìdí ni wípé bàbá mi Adémọ́lá Àṣàfà, ah, mo máa like orúkọ yẹn o, Àṣàfà. Mo like orúkọ yẹn, orúkọ káàárọ̀ òjíire tó gbáfẹ́, tó gbayì. Ìyá mi Adéníkẹ́ Alájogún, mi ò mọ bó ṣe ń pe tààrin yẹn tó, mi ò fẹ́ pè kó má bí yín inú, ẹ má bínú, ẹ má bínú bàbá ìyá mi. Now ẹ jọ̀ọ́ ẹ má bínú bóyá màmí Ọmọlára Sunshine ni mo rí yín o, mo kí yín, ẹ ṣeun. Ẹ jọ̀ọ́ ẹ má bínú sí mi tí mi ò bá máa tí máa pe orúkọ yín tẹ́ bá ṣe ń wọlé, torí mi ò fẹ́ máa divert, torí ọ̀pọ̀lọpọ̀ pọ̀ lọ́kàn mi tí mo fẹ́ sọ. Ẹ jẹ́ kí n lè pour out mind mi, kí n tètè sọ gbogbo tinú mi. Now, gbogbo wa la mọ̀ wípé, ẹ má bínú tí gbogbo wa ò bá mọ̀, Mami Sunshine, ẹ ṣeun. Tí gbogbo wa ò bá mọ̀, ẹnu ọjọ́ mẹ́ta yìí mo rí wípé kì í ṣe pé ẹnu ọjọ́ mẹ́ta yìí nìkan, mo mọ̀ pé àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe, gbogbo yín lẹ́jọ́ ń tẹ̀lé mi lórí ìkànnì mi gbogbo. Kò sí bó ṣe lè dùn yín tó ọ̀rọ̀ tí mo sọ, ẹ sì dúró tì mí, ẹ sì dì mí mú ṣinṣin, ẹ sì ń wò mí, ẹ sì nífẹ̀ẹ́ mi síbẹ̀. Lóòótọ́ ó lè má jẹ́ gbogbo yín náà ló nífẹ̀ẹ́ mi, tí mo mọ̀ pé kò lè ṣe kó má rí bẹ́ẹ̀, ṣùgbọ́n mo mọ̀ wípé ó ní ìdí kan àbí kejì, bóyá yálà fún ire tàbí fún ibi ni ẹ sì fi dúró tẹ̀ sì fi wò mí. Ṣùgbọ́n mo mọ̀ wípé gbogbo àwọn tó bá ń dúró dè mí láti máa wò mí fún ibi, láti máa ṣe kí ni retí nǹkan kan ibi kó ṣẹlẹ̀ níjọ́ kan, mo mọ̀ wípé ọ̀dọ̀ wọn ló máa padà lọ ṣẹlẹ̀ sí. Lọ́lá gbogbo àwọn igba irúnmọlẹ̀, lọ́lá Olódùmarè, lọ́lá Ifá, lọ́lá àti wáyé ọjọ́, lọ́lá àti wọ̀ oòrùn, àdàbí tí mo bá fi irọ́ kún, Àdàbí tí mo bá fi èké kún, àdàbí tí mo bá fi ọ̀dàlẹ̀ tó kéré jù kún. Nǹkan tí mò ń ṣe nìkan ló kù. Ṣùgbọ́n tí mi ò bá fi gbogbo àwọn nǹkan wọ̀nyí kún, ẹ máa wò ṣẹ́jú Àkànní, ẹ sì kú sétí omi. Mo dẹ̀ mọ̀ wípé àwọn kan ń wò mí nítorí wípé àwọn ìfẹ́ kan wà tí wọ́n ní sí mi dénúdénú, dọ́kàndọ́kàn. Orí ìkànnì yìí náà ni mo ti wà tí mo ti rí ìyá, tí mo ti rí bàbá, tí wọ́n sì ń ṣe bí ìyá fún mi, tí wọ́n ń ṣe bí bàbá fún mi, tí mi ò sì lè béèrè jù bẹ́ẹ̀ lọ nítorí wípé wọ́n dúró digbidigbi. Tí n bá sọ pé èèyàn dúró tán, ó dúró tán, wọ́n dúró. Mi ò tiẹ̀ mọ tí nǹkan míì tí mo lè tún sọ pé mo fẹ́ tọrọ nínú ìyá àbí bàbá tí àwọn wọ̀nyí ò ṣe fún mi. So ìyẹn ló fi wá bí wípé kò sí ohunkóhun tí mi ò bá sọ tó bá dùn yín nínú ẹ̀yin tẹ́ bá ń ṣe ẹ̀sìn àjòjì, nínú ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi, ẹ sì máa ń dúró láti gbọ́ ohun tí mo fẹ́ sọ. Fún ìdí tiyín tó jẹ́ ìdí pàtàkì tí ọ̀pọ̀lọpọ̀ ti pè láti sọ fún mi pé ìdí tí mo fi ń dúró sórí péèjì ẹ rèé o, ìdí tí mi ò fi dúró àbí ìdí tí mo fi ń dúró àbí ìdí tí mi ò fi láìkì ẹ náà rèé o. Àwọn kan ń pè mí, wọ́n sọ fún mi, bẹ́ẹ̀ ni mi ò gbé náà rò. Àwọn kan dẹ̀ ṣe ń gbìyànjú láti tọ́ mi sọ́nà àbí láti sọ wípé àwọn lérò wípé mi ò bá tún ṣe báyìí, mo bù díẹ̀ káàtó bí. Òun ló fà á tó jẹ́ wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí lórí ọ̀rọ̀ ìjà ẹ̀sìn kò ṣe ìjà ẹ̀sìn, mo níbì kan tí mo wíìkì sí láyé mi. Kó jẹ́ pé ẹni tí ò pè mí rí, kó jẹ́ ẹni tí mi ò mọ̀ rí, kó jẹ́ ẹni tí mi ò bá sọ̀rọ̀ rí, kí wọ́n wá pè mí, kí wọ́n wá gbé kalẹ̀ pé à, lágbájá, nǹkan báyìí mi ò nífẹ̀ẹ́ sí, mi ò kàn fẹ́ kẹ́ ẹ ṣe mọ́ ni níwájú Olódùmarè àti ti gbogbo ènìyàn. Èèyàn kì í bá mi sọ̀rọ̀ kí n má lè ṣe bẹ́ẹ̀. Mo máa ń mú, mo ní nígbàgbọ́ pé tó fi lè mú ẹni yẹn pè mí, tí mi ì bá gbọ́, tí mi ì bá gbà, tí mi ì bá ṣe bẹ́ẹ̀, mo máa di alábùkù lójú àwọn tó ń fẹ́ràn mi. Bí ìfẹ́ yẹn ò bá tilẹ̀ pọ̀, bó bá jẹ́ ìfẹ́ kékeré ni, ó lè mú mi kí n pàdánù ẹni tó ń fẹ́ràn mi. Mi ì sì fẹ́ tẹ́ lọ́wọ́ ẹni tó ń gbà tèmi. Ẹ rí ibi tí Olódùmarè tì mí sí báyìí. Ìdí nìyẹn tó jẹ́ wípé tí àwọn èèyàn bá bá mi sọ̀rọ̀ lórí nǹkan, mo máa ń tètè jọ̀wọ́ ẹ̀ lẹ̀. Àwọn tó bá mọ̀ mí dáadáa, tó súnmọ́ mi dáadáa, tó máa ń gbọ́ ètò mi dáadáa, wọ́n á mọ̀ wípé ibi tí mo wíìkì sí nìyẹn. Tí n bá ṣe nǹkan tó bá sọ pé ẹ kíní kan kíní kan kíní kan, mo ti sáré kúrò lórí ẹ̀ ni, mo ti sáré jù ú lẹ̀ ni. Yàtọ̀ fún pé comment oríṣiríṣi pé ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kí ìjà ẹ̀sìn yín ṣẹlẹ̀ o. Ó ní bàbá wa kan tí wọ́n ti máa ń wo ìjàǹgbara tó máa ń wo ètò mi, mùsùlùmí gidi ni wọ́n, kódà ṣéèkì ni wọ́n. Wọ́n lè máa wò mí bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí. Wọ́n pè mí, wọ́n ní àwọn fẹ́ bá mi sọ̀rọ̀. Mo ní àwọn owó lẹ fẹ́ bá mi sọ, ẹ sọ̀rọ̀. Wọ́n wá ń sẹ́ǹdì ohùn sí mi pé kí n fi ọ̀rọ̀ ẹlẹ́sìn lẹ̀ gbà kan àwọn kan. Wọ́n dẹ̀ ṣàlàyé tó pọ̀. Mo wò pé well, tipẹ́ tí mo ti mọ bàbá wa yìí, ẹ jẹ́ kí n ṣe kí ni, kí n tẹ̀ díẹ̀. Èyí tó kúkú wà lọ́wọ́ mi mo ti sọ, kémi náà má bàa dá láṣejù. Mo wá sọ ṣùgbọ́n, mo ní ṣùgbọ́n, ṣùgbọ́n tí mo sọ ni wípé mo máa gbà lákòókò yìí láti má sọ̀rọ̀ ẹ̀sìn àbí ìjà ẹ̀sìn, ṣùgbọ́n ẹ mọ̀ wípé ìṣẹ̀ṣe làgbà ní tèmi. Mo sì máa ń ṣe kí ni láti sọ̀rọ̀ tó máa pe àwọn ènìyàn padà wá sí inú ìṣẹ̀ṣe àwọn baba ńlá tiwa. Mo máa máa ṣe yẹn, mi ò sọ pé mi ò ní ṣe yẹn mọ́.
Ìkíní. Ẹlẹ́ẹ̀kejì òun ni wípé nípa pé directly kí máa tẹ̀ sí individual lójú àbí gbé ètò pé òkè àfáà yìí sọ báyìí, ṣéèkì sọ báyìí, ìgbà àwò sọ báyìí, kókó bàbá àṣàsùn sọ báyìí. Mo ní mi ní ṣe yẹn mọ́ for now. Mo ní you know why? Àwọn tó ń sọ̀rọ̀ níta lórí social media yìí, to me, àwọn kọ́ ni target mi. Àwọn tèmi ń dúró dè kó sọ̀rọ̀ káwa wá fúnrú wọn lésì tí wọ́n wọ̀ tí sí irú àwa yìí. Mo kéré o, àná ni wọ́n bí mi. Ṣùgbọ́n mo lérò wípé to some extent èmi náà ń ṣe ẹni yẹpẹrẹ nínú ayé yìí. So mo wá sọ fún wọn wípé bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni ìyá mi Adénìkẹ́, mo wá sọ fún wọn wípé bàbá mi ẹyẹ tán tó sàn, ẹ káàbọ̀ bàbá mi, gbogbo àtọyín. Mo wá sọ fún wọn wípé tí mo bá tún gbọ́ tí àgbàlagbà kan, tí n bá dẹ̀ ń sọ̀rọ̀ àgbàlagbà, trust me, àwọn ẹja ńlá nínú ẹ̀sìn mùsùlùmí tí wọ́n bá sọ̀rọ̀ tó lòdì sí ìṣẹ̀ṣe, máa fi èsì. Ṣùgbọ́n nítorí wípé mi ò kí ń nífẹ̀ẹ́ sí láti sọ̀rọ̀ kó kí ẹni yẹn má bà bẹ́ẹ̀, ẹni tí n bá fún ní tí n bá ṣàdéhùn fún kó má bà bẹ́ẹ̀, òun ló fà á tí mi ò ṣe fi èsì sí nǹkan kan tí mo gbọ́ lẹ́nu àná sí àná náà ni ló ṣẹlẹ̀, torí pé mo ṣe sọ̀rọ̀ ni, mo ṣe ṣàdéhùn ni. Ṣùgbọ́n mo wá sọ fún wọn wípé eléyìí o, mi ò ní fọ èsì, ṣùgbọ́n nǹkan kékeré báyìí ló máa ṣẹlẹ̀, gbogbo èsì àtẹ̀yìnwá máa wá fọ́, máa fọ èsì sí. Now lẹ́nìí àwọn bàbá wa la fẹ́ bá wí. Trust me, tí n bá dẹ̀ sọ wípé mi ò fẹ́ bá yàn jà, mi ò dẹ̀ fẹ́ sọ̀rọ̀ òdì àbí ọ̀rọ̀ àlùfàǹṣá àbí ọ̀rọ̀ ìbínú, mo mí nǹkan tí mo ń sọ. For now, mi ò fẹ́ sọ̀rọ̀ ìbínú lórí ètò yìí, mi ò fẹ́ sọ̀rọ̀ ìjà. Àwọn bàbá wa tí wọ́n jẹ́ Ọ̀yọ́mèsì ni mo fẹ́ pè sákìyèsí, tí mo dẹ̀ mọ̀ wípé nìkan àbí méjì àbí mẹ́ta àbí mẹ́rin ó yẹ kán mọ̀ mí. Bẹ́ẹ̀ ni, tó o bá tiẹ̀ mọ̀ mí pé ta ni mí, tán máa mọ̀ mí, ẹlòmíì lè sọ bẹ́ẹ̀ pé ta ni ẹ̀. Mo mọ̀ pé ó yẹ kí wọ́n ti mọ irú wa yìí pẹ̀lú nǹkan tá a jọ fà ńlẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tó o bá tún wá mọ̀ mí, eléyìí ẹ bá mi gbé lọ fún wọn. Bójú àwọn ọmọ wọn ló máa gbé lọ fún wa, bẹ́ẹ̀ tẹ́ ẹ bá sún mọ́ wọn, kán fi lè mọ̀ mí. Nítorí wípé nínú tọkàn tèmi, mo mọ̀ wípé tí àwọn bàbá yìí bá mọrú èmi báyìí, ojú burúkú ló máa máa fi wò mí, èròǹgbà burúkú ló máa máa gbà sí mi. Wọn lè ṣe ní ìwúre kékeré àwa yìí káyè, nítorí wípé òtítọ́ ọ̀rọ̀ kò sẹ́ni tó fẹ́ gbọ́. Nígbà tá à ń bá wọn sọ, nígbà tá à ń bá wọn sọ, tá à ń bá wọn sọ, tá à ń bá wọn sọ, tá à ń fi gbogbo ara sọ, tá à ń fojú sọ, tá à ń fẹnu sọ fún wọn, oríṣiríṣi orúkọ la gbà, oríṣiríṣi nǹkan làwọn èèyàn sọ sí wa. Ọmọ yẹn kò lágbàlè, kò lóbìí, wọn ò kọ́, kò gbẹ̀kọ́, igbá àwo ìkókó bàbá àṣàsùn. Àwa ò mà dáni dúró. A bá wọn sọ títí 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 tí ọba tó wà lórí àpèrè nígbà náà fi kú ni. Nígbà tó bá kú, wọ́n pa wà lápá wa. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbé kiri pé Òòṣàtọ́lá o, ó ti kú o, ó pàpàpá o. Àwa sì kọ́ la pọ̀ bá.
Ibi tí wọ́n ní alágbẹ̀dẹ tó ń lurin lójú kan, ó ní nǹkan tó fẹ́ fàyọ ń bẹ̀. Gbogbo ọ̀rọ̀ tá à ń bá àwọn bàbá wa sọ àti àwọn ìyá wa sọ ní ilẹ̀ káàárọ̀ òjíire, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni wọ́n ń pè ní àìtí ìkófánlẹ̀ Ifá ti ń ṣe. Ṣebí wọ́n sọ wípé àgbàlagbà nìkan ni wọ́n ní àsọ̀rọ̀ kan sọ̀rọ̀ báyìí ká dẹ̀ bá bẹ́ẹ̀, kí wọ́n sọ wípé ọmọdé tó sọ pé ẹnu àgbà ń rùn, ẹnu ẹ̀ ló wà yẹn. Àmọ́ àwọn àgbàlagbà wa ti wò yìí, wọn ò wá mú sínú ọgbọ́n wọn wípé àwọn kan ló pa òwe lẹ̀ wípé ọmọdé gbọ́n àgbà gbọ́n, òun ni wọ́n fi dálẹ̀ ẹ̀fẹ̀. Àwa ọmọ yìí tẹnu wa ò dá yìí, tá a fi ibi kankan wù wọ́n yìí ju pé kán fi ìyà jẹ wa lọ, kọjọ́ ọ̀la wa sì mẹ̀ẹ́ mọ́ wọn lọ́wọ́. Láti ń bá wọn sọ tipẹ́tipẹ́, ń tẹ́ ń ṣe yìí nǹkan ìtìjú ni, nǹkan ìríra ni. Ẹ̀ ń rò wípé àwa nìkan lẹ̀ ń fi ìtìjú yẹn kó bá. Ẹ̀yin rò wípé àwa nìkan lẹ ní àbùkù ẹni ẹ̀tẹ́ káàkiri gbogbo àgbáńlá ayé. Ẹ̀yin náà ò jọ mẹ́ta tẹ́ ń kọbọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni. Àwọn àgbàlagbà wá rò wípé ọ̀rọ̀ tá a sọ ó ti pọ̀ jù, wọ́n fi wá gún lágídí. Wọ́n wá ń pòwe wọ̀nyí lè bú àgbà kọ́mọdé má bàa rọ́rọ̀ sọ mọ́. Ẹ̀yin Ọ̀yọ́mèsì ni mò ń bá wí. Yàtọ̀ fún Ọ̀yọ́mèsì, gbogbo àgbààgbà tó wà lórí ipò kan tàbí ìkejì ní ilẹ̀ káàárọ̀ òjíire. Ní ilẹ̀ tó mọ́ lénìí, ọ̀rọ̀ tó kọjá lọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, lẹ́nu ọ̀sẹ̀ méjì, lẹ́nu ọ̀sẹ̀ tó ń lọ bí ọ̀sẹ̀ méjì yìí, gbogbo wa lójú wa ti tó, gbogbo wa lójú wa ti rí, létí wa ti gbọ́, lẹ́nu wa ti sọ níbẹ̀ o. Gbogbo ohun táwa ìròbòdì yín ń bá yín sọ, tẹ́ ń fi wá gúlágídí, tẹ́ ń sọ̀pàkọ́ sí wa nígbà tẹ́ ẹ ti gorí ẹṣin, òun ló padà délẹ̀ yìí o. Báwo lẹ ṣe fẹ́ ṣe sí? Báwo lẹ ṣe rí sí? Báwo ló ṣe rí lára yín? Àwa ọmọ ẹnìkan ò bí àbí ìpàbẹ́. Ìròbòdì yín lápá yín gbèjà yìí. Ṣe rí wípé táwọn bàbá wa fi ń sọ nìyẹn pé ọmọ burúkú lọ́jọ́ tiẹ̀? Torí wípé tó bá jẹ́ wípé ẹ̀yin náà rí wípé ọ̀rọ̀ tá à ń bá yín sọ ní ìgbà náà ọ̀rọ̀ gidi ni, ọ̀rọ̀ tó yẹ kẹ́ ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ máa má túnṣe sí díẹ̀díẹ̀, káwa náà máa rí wípé tí ń ṣe àtúnṣe lórí nǹkan wọ̀nyí. Àní dàbí ọmọ burúkú lójú yín nígbà náà. Ẹ sọ wípé àwọn ọmọ yìí lóòótọ́ ọ̀nà tó ń gbà sọ yìí ó ń dùn wá, ṣe ló dàbí ìgbà tó àwọn ọmọ yìí mẹ́gbàá dání tí wọ́n fi ń lù wá ní, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ ni wọ́n ń bá wa sọ. Ẹ jẹ́ ká wá nǹkan ṣe kó tó ju báyìí lọ. Eléyìí ò kì í ṣe láti wá bá ẹnikẹ́ni jà, ṣùgbọ́n eléyìí ni láti wá sí gbogbo ẹ̀yin bàbá wa, pàápàá jùlọ ẹ̀yin bàbá wa tẹ́ jẹ́ Ọ̀yọ́mèsì, tẹ́ lè bírú wa ní àrọ́mọdọ́mọ, láti wá máa sí yín ní gbẹ́rẹ́ ìpàkọ́ lẹ́ẹ̀kan sí i, àti láti mú yín rántí àwọn nǹkan kan tó ti kọjá lọ àtàwọn nǹkan tó tún sì lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bá kọ̀, tẹ́ ẹ̀ bá gbà, tẹnu wa bá rùn lójú tiyín, tá àtò yín bá sọ̀rọ̀. Torí mi ò rí ibi tí èèyàn ti ń bímọ tí ọmọ ẹ̀ ti ń kúrò lọ́mọ àgbékọ́rùn roko, tí ọmọ yẹn ò lè padà bá bàbá àtìyá ẹ̀ sọ̀rọ̀ mọ́ kí wọ́n gbọ́ sí lẹ́nu. Mi ò tí ì rí. Àwa tẹ́ ẹ bí lánàá yìí, ọmọ wa gan ń bá wa sọ lẹ́ǹkankan, Àwa náà ń gbọ́ sí lẹ́nu pé lóòótọ́ lọmọ yìí ń sọ. Ó dà pé mo ti fẹ́ máa wà àgbàyà o. Lóòótọ́ èmi ni mo bí i. Ṣùgbọ́n ọmọdé ń gbà míì tó bá sọ̀rọ̀ míì, àgbàlagbà gan máa nílò láti yẹra ẹ̀ wò. Ẹ̀yin ò yẹra yín wò. Ìmí inú yín gan ò tiẹ̀ fẹ́ gbóhùn irú wa yìí. Ta ni ń sọ̀rọ̀ ọmọ ajá wo nìyẹn? Àwa tá a tó bá yín sọ̀rọ̀ lọ́jọ́ kìíní àná, àwa la wá gbèjà yín lénìí. Kẹ́lẹ́sìn àjòjì tí yóò gbàgbọ́ nínú nǹkan tẹ́ ẹ jókòó lé, nínú àpèrè tẹ́ ẹ jókòó lé, níbi tẹ́ ẹ dì mú ní ilẹ̀ káàárọ̀ òjìrì kó má yẹpẹrẹ yín. La fi ń sọ fún wọn wípé àwa la lè bá àwọn bàbá wa wí. Kò sọ̀rọ̀ lẹ́nu yín torí wípé àwa la nígbàgbọ́ nínú nǹkan tí àwọn bàbá wa dúró fún. Ẹ̀yin ti gbàgbé ni. Wọ́n ní tá a bá ń dọ̀rẹ́, tá a bá ń ṣọ̀rẹ́, tẹnu wa jọ ń kò, tẹnu wa ń gún, tá a jọ ń ṣe wọléwọ̀de, wọ́n ní ká fààyè ìjà sílẹ̀. Ẹ̀yin Ọ̀yọ́mèsì, ẹ máa fààyè ìjà sílẹ̀. Àwa ọmọ tá a nígbàgbọ́ nínú tẹ́ ẹ jókòó lé àti ibi tẹ́ ẹ dúró sí, àwa lẹ fi ń wọ́lẹ̀ níwájú àwọn tẹ́ ẹ fi tẹ́ ẹ mú lọ́rẹ̀ẹ́, tẹ́ ẹ bá dọ̀rẹ́. Àwọn ọ̀dọ́ wo nìyẹn? Kóró gbá lẹ́nu wọn. Àwọn wo ló ń sọ̀rọ̀? Àjọ mẹ́ta tán kọ̀ bọ̀ lọ́wọ́ yín. Ṣùgbọ́n báwo ló ṣe wá rí lára yín? Torí mi ò kàn fẹ́ lo ọ̀rọ̀ yẹn. Báwo ló ṣe rí lára yín? Ṣùgbọ́n mi ò ní choice ju pé kí n lò lọ. Báwo ló ṣe rí lára yín nígbà tí ẹlẹ́sìn àtọ̀húnrìn wá wá gbé yín síta ní gbangba? Ó gbé yín báyìí, ó dẹ̀ mú yín àfi pẹ̀kẹ́, ó dilẹ̀ lẹ bá fọ́ túká yángá. Ìyá mi wà pẹ̀lú ẹwà, ẹ káàbọ̀. Bàbá mi Àjàyí wọlé, ẹ káàbọ̀. Báwo ló ṣe rí lára yín? Ṣe bọ́rọ̀ táwa náà ń bá yín sọ tẹ pé àbá yín sọ lọ́nà tó yẹ. Ẹlòmíì kan tiẹ̀ máa ń sọ wípé ẹ fẹ́ ẹ pé kéèyàn wá jẹun, ẹ tún mẹ́gba dání. Ṣe bó yẹ kẹ́ ẹ gba ẹgba tírú àwa yìí mú dání? Kálẹ̀ ẹ ti gba ẹgba tírú àwa yìí mú dání ní ọjọ́ ohun àná, tẹ́ ẹ ti ń ṣe àtúnṣe irú nǹkan báyìí tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó dá ọ̀hún sílẹ̀ yìí kò ní ṣẹlẹ̀. Bó bá máa sọ pẹ̀lú àpọ́nlé àti ìbẹ̀rù ní Àjàní Bello máa fi sọ. Ah, ó lè pé òun lọ sí Ọ̀yọ́, nígbà tóun dọ̀yọ́ òun wá wí pé kí ló dé ẹ̀yin bàbá wa, Ifá ò tí ì sọ̀rọ̀ ni, ẹ ṣáà jọ̀ọ́, ẹ ṣe kó dáa. Npè tó máa fi sí nìyẹn, kò ní pé òun pé ẹ dìde. Bó jẹ́ rọ́ ló pa, bó jó òótọ́ ló pa, ó ṣàṣọ lójú táyé. Ìyẹn fi hàn wípé kò fún yín ní ọ̀wọ̀ kékeré kan bó ti lè wù kó kéré mọ́. Ìyẹn ni wípé ẹ ti ń jọ ń ṣe wọléwọ̀de kúlúbẹ́ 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 kúlúbẹ́. Ó ti rí yín débì kan. Ìyẹn ni àwa ọmọdé ìwòyí ń pè ní sí finish. Ó sì ti mọ̀ wípé kò sí nǹkan kan tẹ́ lè fi òun hàn. Ẹ sì jọ ń gbé nínú ìlú kan náà ni. Ìmí inú yín gbàálẹ̀ lábúrò. Ìmí inú yín ibi tẹ́ ẹ dàgbà dé, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń délé ayé bímọ ẹ tó bí lọ́mọ. Ṣùgbọ́n ó bọ́ síta. Báwo ni ò bá ṣe rí lára yín tírú àwa tá a jọmọkọ́mọ lọ́wọ́ yín nígbà kan, even títí di a bá ṣe ń sọ yìí, ọmọkọ́mọ náà lè ṣe ń pè wá, ó bá wa lẹ́jẹ̀ mu. Tá a bá dìde láti kọ ìpín yìí, báwo lè ṣe pé yóò rí náà?
Bàbá mi kan ti pè wọlé. Bẹ́ẹ̀ ń ti yín rí mi mọ̀ pé kò ní wọlé sórí. Ó yẹ kó wọlé sórí kọ̀ǹpútà. Mo gbé ní omi ò mọ̀ pé kọ̀tù, so bàbá wa yẹn kí wọ́n pè padà. Báwo ni ò bá ṣe rí nígbà tí Àjàní Bello sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn lójú táyé, kí gbogbo wa tá a pé a gbàgbọ́ nínú nǹkan tí ẹ̀yin bàbá wa jókòó tì, ká wá dákẹ́, kí àwọn ẹlẹ́sìn àjòjì ẹgbẹ́ Àjàní Bello káwọn náà wá sọ di orin. Bàbá mi Ọ̀jẹ́lábí, tójọ́ mẹ́ta o, àbọ̀rú àbọ̀yè o bàbá mi. Ẹ̀lọ́, ẹ ní sùúrù o, gbogbo ayé ò tí ì gbọ́ yín o. Of course, kí ló dé tẹ́ lè pè wọlé? Ẹ máa sọ̀rọ̀ yín, mò ń gbọ́ yín. Àbọ̀rú àbọ̀yè bàbá mi, mò ń gbọ́ yín. Network ọ̀dọ̀ yín ló máa jẹ́ yẹn o. Ṣé ẹ gbọ́ mi? Bàbá yìí ò mọ̀ pé à ń gbọ́ àwọn. Ó máa wùn mí kán pè kó wá bọ́ sórí kọ̀ǹpútà so that ẹ̀yin aráalé máa gbọ́ dáadáa. I hope ó máa ring lórí kọ̀ǹpútà. I don't know why. Network ọ̀dọ̀ bàbá mi yìí ó mẹ́hẹ̀ o. Hello bàbá mi, à ń gbọ́ yín. Hello, à ń gbọ́ yín. Bẹ́ẹ̀ ni, ẹ pè wọlé, ẹ ti sọ mí lẹ́nu. Ọ̀rọ̀ ẹ ti sọ mí lẹ́nu pé mi ń gbé kẹ̀kẹ́ wọlé. Ẹ káàsán bàbá mi. Ẹ má sọ mí lẹ́nu, gbà mí tọ́rọ̀ bá wà nù mí tí mi ti sàn kankan ló máa ń fà á o. Ẹ lè pè wọlé bàbá mi, ẹ máa sọ̀rọ̀ yín, à ń gbọ́ yín bàbá mi. À ń gbọ́ yín bàbá mi. Hello, à ń gbọ́ yín, ẹ sọ̀rọ̀, à ń gbọ́ yín. Èé o. Ẹ ṣeun, ẹ ṣeun.
Muslim ni mí. Èmi ò dẹ̀ ní títorí ẹni pé tí máa respect nǹkan àwọn bàbá wa.
Mo ti pàtẹ́wọ́ fún yín. Ẹ ṣeun. Network ooo, ibo ni bàbá mi ti, ibo lẹ ti ń pè wá? Network yín yìí ò dáa rárá. À ń gbọ́ yín, ibo lẹ ti ń pè wá? Network yín yìí ò dáa rárá. Ooo, ó dẹ̀ ń bàbá wa yìí kán bá wa sọ̀rọ̀, but network wọn ò dáa rárá rárá. Mi ò mọ̀dí. Ẹ jẹ́ ká wò ó. Wọ́n ti ẹ ti sọ mí lẹ́nu ẹ̀yin olólùfẹ́ mi pé mi ò ń jẹ́ kẹ́ pè wọlé rárá, kò rí bẹ́ẹ̀ o. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ bọ̀, tí bàbá wa bá ní àǹfààní àti pè wọlé, wọ́n á tún pè wọlé. Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ pé gbogbo wa wá dákẹ́ sí àdúrú ọ̀rọ̀ tí bàbá Àjàní Bello ó ti fẹ́ mọ́ mi lẹ́nu. Èmi ò dẹ̀ fẹ́ jà o. Bàbá mi Ọ̀jẹ́lábí, ó ti tójọ́ mẹ́ta o. Tó bá jẹ́ pé gbogbo wa dákẹ́ tá a fọhùn, á wá di wípé àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ́ẹ̀wẹ́ Àwọn tí ò tó nǹkan, wọ́n á wá mú ọ̀rọ̀ yẹn, wọ́n á wá fọ́ sí wẹ́wẹ́, wọ́n wá gbé ayé wa síta, torí ayé rò wípé ayé tiyín nìkan ló máa gbé síta gẹ́gẹ́ bí bàbá wa ẹ̀yin Ọ̀yọ́mèsì. Rárá, tójò bá ń pe a èjì ọ̀rẹ́ kan àbá lọ ṣe ń pè, gbogbo wa lójò náà jọ ń pa. Òun ló fà tá a lè gbà kí ẹlẹ́sìn àtọ̀húnrìn wá, ẹlẹ́sìn àjọ, ẹ má bínú, bó ṣe rí nìyẹn, is the truth. Tí ò bá ń ṣe pé lóòótọ́ ni pé ẹ̀sìn àtọ̀húnrìn wá ni, irú àwa yóò ní gbà bẹ́ẹ̀. Kán wá máa sọ̀rọ̀ sí àwọn bàbá wa, àwa ta nílẹ̀. Ìyẹn là ń pè ní táwa ọmọ yín ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Bàbá mi Fákóredé Okùn Lọ́lá Òjò, ẹ̀ka àbọ̀. Òun ni wọ́n ń pè ní ẹjẹ́ èmi o, mo lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà, mo wá fàbọ̀ fẹ̀yìn bàbá wa tẹ́ ẹ jẹ́ Ọ̀yọ́mèsì. Àwa ọ̀dọ́ là ń kígbe títí títí ọba tó lọ tó gbéṣẹ̀ kó tó gbéṣẹ̀ títí tó fi gbéṣẹ̀, lẹ́yìn tó gbéṣẹ̀ tán là ń kígbe. Ẹ̀yin bàbá wa yìí, ẹ̀yin bàbá wa yìí, ẹ rò pé àwa nìkan nìtìjú ẹ̀ bá. Ẹ rò pé nígbà tẹ́ ẹ ti jẹ ayé wa, tẹ́ ti jọjọ́ ọ̀la wa, tẹ́ ti ṣe bọ́yẹn, ẹ ti ṣe wá bó ṣe wù yín. Táwọn ọ̀dọ́ fẹ́ tún wá fẹ̀hónú hàn tẹ́ pé rárá. Táwọn kan ń dẹ́rù bà àwọn ọ̀dọ́ lórí ayélujára àti níbi gbogbo. Ẹ jọ̀ọ́, tó bá wá jẹ́ wípé ẹ ti mú ọ̀rọ̀ wa lókùnkúndùn, ẹ fi wá gún lágídí, ẹ pàjá ní gbó. WhatsApp náà ni, WhatsApp ni, ẹ pè lórí WhatsApp. Mi ò mọ nǹkan tó ń ṣe fóònù mi. Ọ̀dọ̀ bàbá wa yẹn tí wọ́n ti kọ́kọ́ pè yẹn, ibẹ̀ ni problem yẹn ti wá. Ibẹ̀ yẹn ni ọ̀dọ̀ wọn ni issue yẹn ti wá, because network ọ̀dọ̀ mi dà. Ẹ ti wá sọ mí lẹ́nu pé mi kì í jẹ́ kẹ́ pè wọlé, ẹ má bínú o. Mo máa ń jẹ́ kẹ́ pè wọlé, ó kàn yín pé tọ́ tí n bá ṣẹ̀ bẹ̀rẹ̀ ètò báyìí lẹ́lòmíì máa. Hello. Mo ń gbìyànjú àti pé bàbá mi ní àwọn ti pè lórí ètò kan tí wọ́n rí bí wọlé.
Hello, ma.
Hello bàbá mi, àwa ń gbọ́ yín, ẹ̀yin lẹ́yìn ò gbọ́ wa. À ń gbọ́ yín nísìnyí, ẹ gbóhùn sókè bàbá mi.
Yeah, ẹ kálẹ́ mà.
Ẹ káalẹ́ bàbá mi. Níbo lẹ ti ń pè wá? Tẹ bá lè dárúkọ bí tẹ ti ń pè wá.
Yeah, àti Amẹ́ríkà ni mo ti ń pè mà.
Ok, ṣe lè dárúkọ orúkọ yín àbí ẹ máa bá wa sọ̀rọ̀ bọ̀? Ẹ bá wa sọ̀rọ̀.
Yeah, mo really appreciate ètò tí ẹ̀ ń ṣe.
Ẹ ṣeun.
Hello.
Ẹ ṣeun bàbá.
Mo really appreciate ètò tí ẹ̀ ń ṣe. Mo like àti brother wa Tani Olohun. Bó ní pé wọ́n brother bàbá lọ, bàbá ẹni tó bá ti stand fẹ́yàn, tó ti stand ní nǹkan àwọn bàbá wa, bàbá wa ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Mo really appreciate yín gan. Muslim ni mí. And àwọn tó tí wọ́n wò tí wọ́n táwọn Muslim ṣe ń ṣe kò dára, tá máa cause violence or something like that. Tá máa ti ṣe kínní. Hello.
A gbọ́ yín.
Èmi gan ti wo everything pé the way táwọn Muslim ṣe ń ṣe kò dára, tá máa náà jáde sí or something like that. And ìjẹ̀sìn yìí òun ló sọ tí Nàìjíríà ṣe wà yìí. Ló jẹ́ tí gbogbo àwọn ìlú Saudi, gbogbo àwọn ìlú Saudi yẹn, gbogbo wọn ti everybody, gbogbo ìlú yẹn ti wà develop. Ìjẹ̀sìn yìí lọ́wọ́ ayé ìjà. And mo dẹ̀ really appreciate ètò yín gan. And mo dẹ̀ fún most especially àwọn bàbá wa, mo ń fún wọn pé ẹ̀yin náà ẹ jẹ́ ká join politics.
Hello.
À ń gbọ́ yín, bàbá mi, mi ò fẹ́ dárọ̀ mọ́ yín lẹ́nu ni.
Hello.
À ń gbọ́ yín.
Ẹ jẹ́ ta join politics náà. Tá a máa ń ti torí pé bóyá kínní a kò lè fi Christian àti Muslim lẹ̀ tó máa ṣe kínní and tó wá máa take law, tó máa náà máa pa wá, tó máa náà máa threat àwọn bọ̀dá wa torí ẹ̀sìn or something like that. Tó bá wò sí tí irú títa ni Ọlọ́run ṣe sọ̀rọ̀ sí, tí Muslim bá attack ẹ̀ because.
Network bàbá wa yẹn, ọ̀rọ̀ wà lẹ́nu wọn tí wọ́n fẹ́ sọ, ṣùgbọ́n network kò jẹ́ ká gbádùn obì tó gbó. Mo ní ọ̀rọ̀ tí mo sì ń bá bọ̀ lórí ọ̀rọ̀ politics tó ń sọ.
Hello, ma.
Bàbá mi, ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín. Bẹ́ẹ̀ ni, àgbọ́yé bàbá mi.
Service yẹn pọ̀.
Ó pọ̀ gidi gan, but à ń gbọ́ yín. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀ lamẹ́ríkà. Ọlọ́run ló mọ ibi tó jẹ́ lamẹ́ríkà tí bóyá network yín gangan. Bẹ́ẹ̀ ni bàbá mi Ọlá Akíndé, ẹ lè pè mí lórí WhatsApp. Mo ti fi nọ́mbà mi sí 3510174199. Ẹ máa fi +39 sí. Now, lórí politics bàbá wa sọ yìí, kò sí rọ́ńbẹ́ pé wọ́n ti ṣá wa mẹ́rẹ̀ nínú Nàìjíríà. Bàbá mi, hello, hello, bàbá wa.
Hello, ma.
Hello. Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ ma O.
Ibo lẹ ti ń pè wá yìí?
Ẹ káalẹ́ o. Chai, network.
À ń gbọ́ yín.
Hello, ẹ káalẹ́ o.
Èmi ń gbọ́ yín, bàbá mi.
Ẹ kú ètò.
Ẹ káalẹ́, ẹ ṣeun, ẹ bá wa dá sí i. Ìlú bo lẹ ti ń pè wá?
Yeah. Ah, mo ń pè yín láti Abu Dhabi.
Ok. Ẹ bá wa dá sí i, bàbá mi.
Abu Dhabi. Ẹ kú ètò.
Ẹ ṣeun.
Ẹ kú jọ́ mẹ́ta.
Ẹ ṣeun.
Ọlá Akíndé ló ń sọ̀rọ̀.
Ẹ gbóhùn sókè, bàbá mi.
Ṣé network?
Ẹ gbóhùn sókè, ẹ gbóhùn sókè, bàbá mi.
Mo rí. Hello, ma.
À ń gbọ́ yín, ẹ̀yin ẹ máa sọ̀rọ̀ yín, à ń gbọ́ yín.
Hello.
Ooo, à ń gbọ́ yín jọ̀ọ́. Ah.
Hello, ma.
Ọlọ́run, ẹ kàn ń gba star mọ́ mi lára ni, ẹ kàn ń pa star mọ́ mi torí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ pọ̀, but ẹ ti sọ mí lẹ́nu pé mi ò ń jẹ́ kẹ́ ẹ pè wọlé o. Mo ń gbọ́ yín, bàbá mi.
Ṣé ń gbọ́ mi, ma?
Àgbọ́yé, bàbá mi.
Ẹ́?
Àìsà.
God.
Ah, gbogbo ayé ló dẹ̀ ń gbọ́ nǹkan tẹ́ ń sọ o.
Hello.
À ń gbọ́ yín.
Ṣé ti ń gbọ́ mi báyìí, ma?
Tí mi bá ti kọ́ tẹ́ ẹ mọ̀ pé mò ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ok. Ẹ̀hẹ́, ẹ kú ètò.
Yes.
Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àṣẹ.
Ọlọ́run ò ní fi wá sílẹ̀.
Àṣẹ.
Ṣé rí ohun tẹ́mi kàn fẹ́ sọ ní ṣókí ni wípé mo rí pé program yín wà mature. Màá dẹ̀ fẹ́ kẹ́ ẹ maintain ẹ̀ bẹ́ẹ̀. Mo rí pé program yín wà mature. Màá dẹ̀ fẹ́ kẹ́ ẹ maintain ẹ̀ bẹ́ẹ̀, kó ra lọ bẹ́ẹ̀. Ohunkóhun tó bá wu oníkálukú kó máa fẹnu sọ. Tẹ́ bá ń ṣètò ń gbà mí, mo máa ń kí yín lẹ́yìn.
Ẹ ṣeun.
Anybody tó bá ti ń mú comment tí ò bá dá wá, anybody tó bá ti mú comment tí ò bá dá wá, tí ò bá tẹ́ yín lọ́rùn, ẹ block ẹ̀. Ṣé ń get mi?
Ẹ ṣeun, bàbá mi.
Anybody tó bá ti mú comment tí ò bá dá wá, ẹ block ẹ̀. Àwọn ohun tó ń ṣẹlẹ̀ yìí, àwọn bàbá wa náà ni wọ́n fà á tó fi ṣẹlẹ̀. Torí pé wọ́n ti fi ọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ ẹlẹ́sìn dé. Wọ́n á ní ẹ fi wọ́n lẹ̀, ẹ ṣá fi wọ́n lẹ̀, ẹ ṣá fi wọ́n lẹ̀. Ẹnìkan sọ, mo wo program ẹnìkan lálẹ́ yìí tó ń sọ pé ẹ̀sìn ìṣẹ̀ṣe tó wà nínú constitution Nàìjíríà. Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ ni, àgbọ́yé.
Pé ẹ̀sìn ìṣẹ̀ṣe wà nínú constitution Nàìjíríà. Wípé wọ́n fún Mùsùlùmí ní 50%. Wọ́n fún Kìrìsìtẹ́nì ní 45, wọ́n fún Kìrìsìtẹ́nì ní 45%.
Really?
Wọ́n wá fún ìṣẹ̀ṣe ní 5%. Kẹ́ máa wò bẹ́ẹ̀ yẹn o, kì í ṣe pé kò sí ìṣẹ̀ṣe nínú constitution Nàìjíríà o.
Kọ́ má bàa lu agbára ni torí ọwọ́ agbára ìṣẹ̀ṣe ló ń sá fún, bàbá mi.
Wọ́n wá fún ìṣẹ̀ṣe ní 5%. Ẹ̀yin náà wo bóyá kéré tó. Wọ́n fún Mùsùlùmí ní 50%, Kìrìsìtẹ́nì ní 45%, wọ́n wá fún ìṣẹ̀ṣe ní 5%. So ibi tẹ́ máa wọ́n ti mọ̀ pé òótọ́ wà nù kinní yẹn. Wọ́n mọ̀ pé òótọ́ wà ń bẹ̀.
Tá a bá fẹ́ búra, bóyá wọ́n fẹ́ ṣe swearing, bí bàbá wa Tinubu ṣe fẹ́ wọlé yìí sí, wọ́n fẹ́ ṣe swearing, ẹ jẹ́ kó oníṣẹ̀ṣe náà participate. Pé òkè ó yẹ fún wọn lọ́bẹ bó dẹ̀ já dání. Ṣé ń get mi?
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká fún wọn lọ́bẹ àbá dà kán fi búra. Kó má jẹ́ pé oní Bíbélì nìkan àbí Kùránì nìkan la máa lò. Tó bá gbé kinní ẹ̀ náà wọ ètò òṣèlú wa, ó ṣeé ṣe kí yàtọ̀ díẹ̀díẹ̀ máa wà, because ẹ̀rù á máa wà. Wọ́n mọ̀ pé àwọn kinní ẹ̀ máa ń strike lóòótọ́, ó ń ṣiṣẹ́. Ṣùgbọ́n Bíbélì, bóyá ó ń ṣiṣẹ́, bóyá lẹ́yìn ló ṣiṣẹ́ ni o, bóyá kò yé mi, kò fi bẹ́ẹ̀ sí action púpọ̀ nínú yẹn. Ṣé ẹ get mi? So Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Àṣẹ. Ẹ ṣeun, ẹ ṣeun bàbá wa, ẹ ṣeun. Wọn a tún ti ní ẹnìkan tí wọ́n pè wá o. Ẹ jẹ́ kí n tún gbọ́ nǹkan tí wọ́n fẹ́ sọ, torí gbogbo ẹ̀yin èèyàn mi, ẹ ti jọ́ọ̀jì mi, ẹ ti dá ẹjọ́ mi. Àbọ̀rọ̀ àbọ̀yè o.
Hello.
Hello ìyá mi, ẹ káalẹ́ màámi. Mo lẹ ti ẹ bá mi pa ibi tẹ́ ti ń gbọ́ mi.
Ẹ Ogbó atọ́ o, àsúrè wòrìwò fún.
Gbọ́ àtọ́ yín màmí. Ẹ bá wa pa ìtẹ́ tí ń gbọ́ wa yẹn, ibi tẹ́ ti ń gbọ́ wa yẹn, ẹ bá wa pa kẹ́yìn lọ.
Hello. Ok.
A ti ń gbọ́ yín màmí.
Ẹ mo ti ń gbọ́ yín báyìí.
A ti ń gbọ́ yín báyìí ìyá mi.
Ẹ mo ń pè láti United Kingdom ni mo ti ń pè yín.
Ok màmí. Ẹ bá wa dá sí.
Ẹ Ìyánífà Adéníkẹ́ ló ń sọ̀rọ̀.
Màámi, ẹ ṣeun o, àbọ̀rọ̀ àbọ̀yè, ogbó àtọ́ yín màmí.
Nǹkan tí mo fẹ́ pàkíyèsí. Àbọ̀yèbọ̀ ṣíṣẹ́ ogbó atọ́ àsúrè wòrìwò fún.
Ẹ bá wa pa ìtẹ́ ń gbọ́ nísàlẹ̀ yẹn kẹ́ ẹ máa bẹ́ mi sọ̀rọ̀ directly.
Hello?
Ẹ pa ìtẹ́ ń gbọ́ nísàlẹ̀ kẹ́ ẹ máa bẹ́ mi sọ̀rọ̀ directly.
Ẹ mo ń gbọ́, mo ń gbọ́ yín báyìí.
Ó yá, ẹ bá mi sọ̀rọ̀.
Mo ń ok, mo ń ṣé ń gbọ́ mi báyìí? Hello.
À ń gbọ́ yín, ẹ sọ̀rọ̀, ẹ má wọrí, ẹ má sọ̀rọ̀.
Hello?
À ń gbọ́ yín ìyá wa.
Ẹ̀hẹ́n, ó dáa. Ṣe rí nǹkan tí mo fẹ́ gbà pé àkíyèsí yín fún ni wípé èní ni màá kọ́kọ́ pè wọlé ní àwọn program yìí, kì í pè wọlé, mo kàn máa ń wo program ni, bẹ́ẹ̀ mi ò kì í fi bẹ́ẹ̀ ń pè wọlé.
Yes ma.
Ṣùgbọ́n ṣe rí àwa oníṣẹ̀ṣe a ti lag behind gan-an. Àwa oníṣẹ̀ṣe a ti sún sẹ́yìn gan nípa àìfi nǹkan tá à ń ṣe hàn àwọn ọmọ wa, nípa àìpolongo ètò nǹkan tó jẹ́ ká máa fọwọ́ ọlá rẹwà jẹ, kán máa sún wa sẹ́yìn nìyẹn. Kíní yẹn dẹ̀ ń dùn mí gan. Mo sì bá àbúrò mi kan sọ ní Nàìjíríà, kí ló dé tá à ní ilé ẹ̀sìn káàkiri, tá à ń jẹ́ káwọn ọmọ wa sọnù sínú ẹ̀sìn àjèjì? Kò yẹ ká má yàn wá jẹ, wọ́n á yàn wá jẹ, kò sí ni wọ́n á yàn wá jẹ, nítorí pé kí ni nǹkan tá à ń ṣe àgbé síta àti ń gbé pamọ́ jù. Kò síbi tẹ́ ẹ máa dé ní gbogbo orílẹ̀-èdè, ẹ máa rí àwọn Hare Krishna, ẹ máa rí gbogbo àwọn India, ẹ máa rí gbogbo àwọn ilé ìjọsìn wọn káàkiri káàkiri káàkiri. Bẹ́ẹ̀ lẹ máa rí ti Christian, bẹ́ẹ̀ lẹ máa rí ti Muslim. Kí ló ṣàwà oníṣẹ̀ṣe tá à gbé tá à ń ṣe síta, tá à ń fọwọ́ bò? Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, inú ilé Ifá ni wọ́n ti bí mi. Àwọn òbí mi, àwọn ìran mi, wọ́n lọ.
Ah, kí ló tún kọ́ tílé? Ẹ̀hẹ̀n, ẹ ní sùúrù o. Ok. Hello ma.
Hello ìyá wa.
Mo ń gbọ́ yín, mi mọ̀ nǹkan tó dédé kọ̀ tẹ̀.
Ok, èmi mo pè padà.
Ok.
Ṣé rí ilé Ifá náà ti bí mi, àwọn baba ńlá mi lọ gba Christianity, ṣùgbọ́n Ifá yẹn là ń bọ nínú ilé wa. Mo tún lọ sí Mecca 7 times ni mo lọ sí Hajj kó tó di pé mo wá padà bọ̀ wálé, mo wá gba ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe yẹn dùn mọ́ mi, ó dẹ̀ pé mi. Àwọn kan wá wà tó jẹ́ pé wọ́n ń ṣe ìṣẹ̀ṣe lábẹ́, wọ́n wá gbé ẹ̀sìn àjèjì sí orí. Gbogbo àwọn yẹn kò yẹ káwọn oníṣẹ̀ṣe ó máa gbà fún wọn rárá mọ́. Gbogbo àwọn tó ń tojú bọlé wa, tó ń tojú bọlé ìṣẹ̀ṣe, tí wọ́n ń kọ́ wọn lóògùn, tó ń ṣáájò fún wọn. Èmi sọ ọmọ náà tí n bá pàdé, tí n bá pàdé lọ́dọ̀ tèmi, Torí ọmọ Ondo State ni mí, adẹ Àkúrẹ́. Bí n bá pàdé wọn lọ́dọ̀ àwọn babaláwo, èmi máa máa fídíò wọn sìn tí màá máa ju wọn sáfẹ́fẹ́ ni. Kólúkálukú dúró sórí ẹ̀sìn wọn tó wáyé pé wọn ká má fi òru ṣe ìṣẹ̀ṣe, ká má fọ̀tún ṣe mùsùlùmí àbí Christian. A ti kọ́ wọn ní nǹkan tí ò yẹ ká kọ́ wọn, a ti gbẹ́ wọn léyìn, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní gé wa jẹ. Ẹ ti àwọn ọmọ wa sínú ẹ̀sìn, ẹ jẹ́ kán mọ nǹkan tó ń ṣe. Ọmọ ọmọ mi ń gbé lọ́dọ̀ mi ní United Kingdom, mo sọ fún, mo ní kò sí ẹ̀sìn kankan ju ẹ̀sìn Ifá lọ. Mo ní there is nothing like Elédùmarè. Mo ní that Jesus you are talking about is not ours. That Allah they are talking about in your school is not ours. Tell them you don't know anybody that is bearing Allah. There is bearing Jesus. Ọmọ mi padà wálé, ó wá ń sọ fún ọ̀rẹ́ kan ní Jesus is not coming back, it's a lie. There is nothing like Jesus.
Ah, kí ló dín ló ń já kọlù yà wá? À ń gbọ́ yín and ó ń ṣẹlẹ̀ almost immediately. Àìló màámi, à ń gbọ́ yín o.
So ní àkótán, lákòótán, ẹ jọ̀ọ́, ṣe rí gbogbo àwọn Àjàní Bello, gbogbo yẹn, nǹkan kan, gbogbo àwọn tó ń lọ sí tó ń lọ, báwo la ṣe máa máa ṣe nǹkan ṣẹ̀ṣẹ̀ tẹ́ máa máa pe mùsùlùmí síbẹ̀ pé kí wọ́n máa sọ̀rọ̀? Báwo làwọn mùsùlùmí ṣe máa máa ṣe tá máa máa pe àwọn oníṣẹ̀ṣe síbẹ̀ táwọn náà máa lọ? A kì í ṣọ̀rẹ́ ara wa. Kólúkálukú dúró sórí ọwọ́ ẹ̀. The more point tí mo fẹ́ sọ ń sìn ni pé ẹ kí gbogbo àwọn ọmọ wa, ẹ jọ nítorí Ọlọ́run, ẹ kọ́ wọn ní nǹkan tó ń jẹ́ ìṣẹ̀ṣe. Bójódù Ifá kan lójúmọ́ lẹ máa kọ́ wọn, kán kọ́kọ́ kà á fóṣù kan, kó sínkì sí agbárí wọn, kán máa kà bí ìgbà tí èèyàn bá ka ẹsẹ̀ Bíbélì. Odù Ifá pọ̀, kán máa ka ẹyọ kọ̀ọ̀kan ń bẹ̀. Ẹ kọ́ àwọn ọmọ yẹn, ẹ jẹ́ kán mọ nǹkan tá à ń ṣe, káwa náà lè borí àwọn ẹ̀sìn àjèjì tó bá yá. Because tá a bá tètè bẹ̀rẹ̀, a ti lag behind gan o. Tá a bá tètè bẹ̀rẹ̀, á yọ ọmọ wa lọ́wọ́ o. A ṣẹ̀ṣẹ̀ wá ń jáde síta ń sìn. Ilé ìjọsìn ṣe pàtàkì. Ẹ jẹ́ káwa tá a wà ní diaspora, ẹ jẹ́ ká kó ara wa jọ, ẹ jẹ́ ká wálé ìjọsìn, káwa náà máa káwọn ọmọ wa lọ bẹ̀ ní Sunday Sunday. Ẹ má jọ lọ ṣọ́ọ̀ṣì mọ́, ẹ má jọ lọ mọ́ṣáláṣí mọ́. Enough of it. Ó tó gẹ́. Ẹ kóra yín jọ, ẹ kóra wa jọ, ẹ jẹ́ ká dálé ìjọsìn sílẹ̀, ká máa lọ, ká máa káwọn ọmọ wa lọ. Ẹ má jẹ́ káwọn ọmọ yẹn tójú bọlé ṣọ́ọ̀ṣì mọ́, ẹ má jẹ́ lọ kórè mọ́.
Màámi, bọ̀ nínú ilé ìjọsìn yìí, àwa ò fẹ́ kí Ṣé ń gbọ́ mi, màámi?
Ó tó gẹ́. Ní tí mo fẹ́ sọ nìyẹn.
Ilé ìjọsìn yìí, àwa ò fẹ́ kó dàbí ti àwọn ẹlẹ́sìn àjòjì tó máa máa gbowó ìkọ̀lé, owó igbá, owó ọrẹ, owó kòkó bàbá aṣáṣùn torí.
Kò sí tó ń jówó ọrẹ, kò sí tó ń jówó ọgbá. Tó bá ti wà ní ìfikalẹ̀ ilé ìjọsìn tí àwa táwa ń ṣe, tábúrò mi wà tó ń hẹ̀dẹ̀ ní Àkúrẹ́, wọn ń dáwó gbá. Tó bá máa ṣẹ̀sìn láàárọ̀, ṣẹ̀mẹ̀pá máa jí dífá láàárọ̀ kùtùkùtù ni. Ifá tó bá jáde, odù ifá yẹn òun la máa fi wàásù. Nǹkan tó bá jáde lódù ifá pé ká ṣe, wọ́n ti máa ń ṣe kán tó bẹ̀rẹ̀ ẹ̀sìn láàárọ̀.
Ìyẹn ní London bẹ́ẹ̀
Ìwọ̀n ètùtù tó bá jáde London kọ́ o, lákùrẹ́ mo ṣẹ̀ṣẹ̀ dé ní last week ni, èmi ò lè má lọ lé.
Ó ti yé mi.
Mo dẹ̀ bá wọn jọ́sìn dáadáa.
Ẹ máa rúbọ ẹ̀.
Tó bá kọ́kọ́ jáde láàárọ̀ ká tó bẹ̀rẹ̀ ẹ̀sìn, ẹ mọ̀ pé wọ́n máa ń jí a máa ń jí dífá ni. Tí wọ́n bá jí dífá, tí olúwo tó bá máa hold the church, tó bá máa hold the service congregation, tó jẹ́ pé òun la fi sọrí ẹ̀.
Ìjọsìn.
Ìjọsìn yẹn, ẹ̀hẹ́n, tó bá máa hold ìjọsìn yẹn, olúwo yẹn ti máa dífá láàárọ̀. Tó bá ti dífá láàárọ̀, wọ́n á ti kífá yẹn, wọ́n á dẹ̀ ti ṣètùtù tó bá bá lọ. Odùfá yẹn la máa fi wàásù fáwọn èèyàn tó dẹ̀ máa gbọ́, òun náà máa tẹ̀lé fún the whole week. Tó bá tún di next following Sunday náà, the same thing náà ni. Tá a bá mọ̀ ìpa àti rẹ̀ ń tó capable, a ní àwọn babaláwo gidi tí wọn kì í ṣe oníṣègùn, tí wọn dẹ̀ kì í ṣe ògbóni. Ṣẹ̀mẹ̀pá yàtọ̀ síra? Babaláwo onífàlèmí sọ̀rọ̀ Ọ̀rúnmìlà, bàbá mi àgbọn mi rògbò àwọn tó gbé dání. Tá a bá ti mọ̀ ipá rẹ̀ tó lè hold ẹ̀, mi ì sọ̀rọ̀ oníṣègùn o, mi ì dẹ̀ sọ̀rọ̀ ògbóni, mò ń sọ̀rọ̀ babaláwo. Ṣẹ̀mẹ̀pá yàtọ̀ síra wa? Àwa oníṣẹ̀ṣe á ti bẹ́ẹ̀ ni wọ́n á ti dífá láàárọ̀ ká tó bẹ̀rẹ̀ ẹ̀sìn ìjọsìn. Tá a bá mọ̀ ipá rẹ̀ tó capable, Tó lè gbé fàjẹlẹ̀ láàárọ̀ kùtùkùtù fún wa ká tó bẹ̀rẹ̀ ẹ̀sìn, ẹ ránṣẹ́ sílẹ̀. A máa ní àwọn olúwawo tó dìde, tó díjẹ́, tó jẹ́ gbòǹgì tó máa bẹ̀rẹ̀ ẹ̀sìn, a máa bẹ̀rẹ̀.
Ṣé ń gbọ́ béèrè mi? Tó bá
Ó tán. Àdáwó tá a bá fẹ́ dáwó, á jẹ́ owó bóyá a fẹ́ build nǹkan kan, àbá fẹ́ ṣe nǹkan kan níbẹ̀, àbá fẹ́ ralé, àbá fẹ́ san mortgage, àbá fẹ́ san rent síbi tá a ti ń jọ́sìn. That is the only thing.
Ok, màámi, ẹ mo ní tó bá dá ifá yẹn, tó bá dá ifá yẹn,
Àwọn tó wà ní karo, kí wọ́n ti ń pè, tó wà ní, mò ń gbọ́ yín.
Mo ní tó bá dá ifá yẹn, ṣe bẹ́ẹ̀ máa rúbọ ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Mò ń gbọ́ yín.
Pé ẹ máa ṣe ìsìn. Tó bá dá ifá yẹn, máa rúbọ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ kan tó di pé ẹ ṣe ìsìn.
Hello.
Ṣé ń gbọ́ mi? Mo ní pé tó bá dá ifá yẹn.
Hello.
Tó bá dá ifá yẹn, mo ní ẹ máa ẹsẹ̀kẹsẹ̀ yẹn, ẹ máa rú ẹbọ yẹn kẹ́ tó bẹ̀rẹ̀ ìsìn.
Yes, wọ́n á dẹ̀ rú ẹbọ yẹn láàárọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ mọ̀ pé bọ́n bá rú lẹ́sẹ̀kẹsẹ̀ náà, ẹbọ rírú ifá, ìrìn ọjọ́ 5 sí 7 ni. Tẹ́ ẹ̀ bá lè rú láàárọ̀ ọjọ́ yẹn, èèyàn sì ní 4-5 days again tó sì lè fi rú.
Ok, bàbá mi wípé bàbá Ok, bàbá mi Kazeem Azeez, wọ́n ń sọ̀rọ̀ ń sìn wípé ẹ jọ̀ọ́, please, Ìyánífá from UK, please drop your contact for people in UK for us to get social.
Kò pọn dandan kí èèyàn rú láàárọ̀ ọjọ́ tó bá yẹ pé ìmọ̀lànà fà ni. Hello.
Ṣé Ṣẹ́yìn ń gbọ́ èmi báyìí?
Hello.
Bàbá mi Kazeem Azeez, wọ́n ní please, Ìyánífá from UK, please drop your contact for people in
Hello, ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi báyìí?
Mo ń gbọ́ yín. Ṣẹ́yìn ń gbọ́ èmi?
Ṣé ń gbọ́ mi báyìí?
Èmi ń gbọ́ yín báyìí. Ṣẹ́yìn
Mò ń gbọ́ yín. Tí wọ́n bá dífá láàárọ̀, ṣé mọ̀ pé tá a bá dífá lè ní sí, ẹ sì ní 7 days láti fi ru. Yes, mò ń gbọ́ yín.
Ẹ ní sùúrù. Ṣé tí ń gbọ́ mi báyìí? Ẹ calm down, kẹ ẹ gbọ́ tèmi. Ṣé ń gbọ́ mi báyìí?
Mò ń gbọ́ yín.
Bàbá mi Kazeem Azeez, wọ́n ní please, Ìyánífá from UK, please drop your contact for people in UK for us to get social, so that ẹ máa jọ pàdé fún ìsìn yẹn. Bóyá wọn ò gbọ́ mi àbí nǹkan tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan yẹn tó ti ṣẹlẹ̀. Ẹ̀wẹ̀, ẹ jẹ́ kí n pe bàbá mi yẹn padà torí mo ní òun máa pè wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti pè wọlé, nítorí ẹ̀ ni mo ṣe kò ṣe pé.
Hello, ma.
Hello bàbá mi, àbọ̀rọ̀ àbọ̀yọ àbọ̀ ṣíṣe.
Hello.
Ilẹ̀ tí ń pè wá. Hello bàbá mi.
Hello.
Ẹ káalẹ́ o, ibo lẹ ti ń pè wá?
Ẹ kú ìtò, ẹ kú àtàwọn.
Ẹ ṣeun, ẹ bá wa dá sí i.
Hello.
Hello, mò ń dá yín lóhùn bàbá mi.
Hello, ẹ kú ètò.
Ẹ ṣeun, ẹ bá mi dá sí i.
Hello. Hello, ẹ kú ètò.
Mo ń gbọ́ yín, ẹ sọ̀rọ̀. Ẹ gbọ́ èmi báyìí?
Hello, ṣé ń gbọ́ mi
Oh. Kí ló wá ń ṣẹlẹ̀? Ó ti dẹ́ni kẹta, ó pọ̀ gan, ó pọ̀. Ok, ìyá wa yẹn ti drop o. Olódùmarè o. Èmi ń gbọ́ yín, ẹ̀yin ò gbọ́ mi. Báwo la ṣe wá fẹ́ ṣe báyìí? Bí ọ̀rọ̀ ìyá àgbà mi, no hear English, no hear Yorùbá. Mo máa ń fẹ́ sọ tinú mi ni o, kò dé mo fà tí mi yé kí n gbé kọ́ lọ títí.
Hello.
Hello bàbá mi, ṣe ti ń gbọ́ mi báyìí?
Ẹ̀yà, ó fẹ́ dàbí ìgbà tí nẹ́tíwọ̀kì yẹn ni ò dáa.
Ṣé ti ń gbọ́ mi báyìí? Ṣẹ́yìn ti ń gbọ́ mi báyìí?
Mo ń gbọ́ yín dẹ̀dẹ̀.
Ẹ bẹ ṣe ń gbọ́ mi yẹn, ẹ̀yin ẹ máa sọ tiyín torí àwa ń gbọ́ yín.
Mo ń gbọ́ yín dẹ̀dẹ̀. Mo fẹ́ bá yín sọ̀rọ̀ lẹ́yìn ètò ni. Mo fẹ́ bá yín sọ̀rọ̀ lẹ́yìn ètò ni.
Tó bá jẹ́ yẹn ni kò sí wàhálà, tẹ́ bá ti ṣètò tán, ẹ pè mí.
Bóyá tẹ bá sọ ètò tán, bóyá.
Ẹ ṣeun bàbá mi.
Ok.
Yeah.
Mo tún gbọ́.
Yeah, ẹ ṣeun. Bàbá mi Ìtọ́sọ́nà TV, ẹni ask the to join live. Rárá, orí kinní wọn ò ní lè join mi live. Orí kinní lèmi ti ń ṣe, orí OBS mo ti ń ṣètò mi wá mọ̀ ọ́n. Bàbá ìyá mi Táíwò Ẹ̀dúnjọbí, ẹ ṣeun. Bàbá mi Akíngbadé Emmanuel, àdúpẹ́ o. Bàbá mi Toríọlá Yusuf, ẹ ṣeun. A máa ń ṣe ìjọsìn ní ọjọ́ ìsinmi, ní every ìsinmi ṣá, but torí pé mo ọwọ́ mi kún.
Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́ o.
Ok, ẹ fẹ́ join live.
Hello?
Ok, hello bàbá mi, ẹ kálẹ́.
Hello.
Hello bàbá mi, ẹ kálẹ́.
Ẹ káalẹ́ bàbá mi, mo ń gbọ́ yín.
Hello.
Ok, mo ń gbọ́ yín báyìí.
Hello.
Mo ń gbọ́ yín, mo ń bọ̀, ẹ jẹ́ kí n pèsè link Zoom.
Àbọ̀rú.
Àbọ̀rú àbọ̀yè.
Àbọ̀rú àbọ̀yọ̀.
Ò gbọ́ àtọ́ yín bàbá mi, ẹ bá mi dá sí i.
Yeah. Ṣe rí ọ̀rọ̀ tí màmá tó ń sọ̀rọ̀ ṣẹ́kù lẹ́ẹ̀kan yẹn tó ń sọ. Ìjọ́ kan ìyàwó mi ra pósítà Jésù, ó rà wálé, ó lẹ̀ mọ́ pálọ̀. So ọmọ mi wá ń sọ̀rọ̀ kan jọ́ kan pé, "Ah, my daddy, see Jesus." Mo ní, "That's not Jesus." Mo wá explain better fún lórí picture yẹn. Mo ṣàpè wọn jókòó, mo explain. Ìgbà tó wá dé school tó wá ń sọ̀rọ̀ yẹn, àṣé inú àwọn tíjẹ òun wá ń ṣàlàyé fáwọn tó jọ jẹ́ set wípé that's not Jesus o, they are just using the picture to identify Jesus. Ìgbà tí tíṣà kan wá wà lẹ́yìn wọn, ó wá gbọ́ ọ̀rọ̀ yẹn. Hello?
À ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ yín bọ̀.
Hello?
À ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ yín bọ̀.
Hello?
À ń gbọ́ yín bàbá mi, ṣẹ́yìn gbọ́ ẹ̀mí? Ẹ̀yin ẹ máa sọ̀rọ̀ yín, ẹ̀yin ẹ má worry, ẹ máa sọ̀rọ̀ yín. Tí mi bá gbọ́ yín, mo máa pa. À ń gbọ́ yín.
Tíṣà kan wá wà lẹ́yìn wọn, ó wá gbọ́ gbogbo nǹkan tí ọmọ yẹn ń ṣàlàyé fáwọn ẹgbẹ́. Tíṣà yẹn wá, ìgbà tí ìyá wọn lọ mú wọn school.
Ṣe máa join mi lórí Zoom kí n send Zoom sí yín?
Ìgbà tí ìyá wọn wá lọ mú wọn school.
Mo ti send Zoom sí yín.
Tíṣà yẹn wá béèrè lọ́wọ́ wọn pé
Ẹ join mi lórí Zoom, ẹ jọ̀ọ́, torí bí network ẹ ṣe ń worry mi. Tẹ bá ti fẹ́ join mi lórí Zoom, ẹ send hi sí mi lórí WhatsApp. I will send you the Zoom link. So Glorious Ventures, ìyá mi àbí bàbá mi, ẹ jọ̀ọ́, ẹ send hi sí mi lórí Zoom, lórí WhatsApp so that ẹ lè join mi. Ọ̀rọ̀ nípa Ọ̀yọ́mèsì, àwọn Ọ̀yọ́mèsì ni mò ń sọ, torí ẹ̀yin èèyàn wa tẹ bá tiẹ̀ ń join wa, ẹ jọ̀ọ́, Ọ̀yọ́mèsì ni mò ń sọ̀rọ̀ nípa wọn. Mo ti send ẹ, nọ́mbà mi nìyẹn o. Ẹ ṣeun, mo ti send ẹ. Bí mo ṣe ń sọ bọ̀ nípa àwọn Ọ̀yọ́mèsì, tẹ́ bá ti send hi pé ẹ fẹ́ join lórí Zoom, màá kàn send link sí yín so you can join me on Zoom. Mo wà lórí Zoom mi, so ẹ lè join mi lórí Zoom tẹ́ bá fẹ́ dá sí ètò. Nọ́mbà mi ni. So nípa Ọ̀yọ́mèsì òun ni mò ń sọ, nítorí wípé mo ò fẹ́ kí fídíò yìí kó pọ̀ tẹ́lẹ̀, kó gùn, kán lè bá a farabalẹ̀ gbọ́. Ṣùgbọ́n ẹ ti sọ mí lẹ́nu pé mi ò kí ń gbà kẹ́ pè wọlé. In fact, I'm not that good when it comes to receiving calls. You people have just have to pardon me because ọ̀rọ̀ inú mi tí n bá ti sọ báyìí hẹ́n. Bàbá mi Adébáyọ̀ Ayọ̀mídé Hector ló kọ yín lágbára. Ẹ káàbọ̀. So àwọn Ọ̀yọ́mèsì tí nǹkan báyìí ṣẹlẹ̀ sí, there is no doubt wípé inú àwọn gan dùn bí àwa ọmọ ṣe respond sí gbogbo họ́wùhọ́wù tó ṣẹlẹ̀ àti bí bàbá Àjàní Bello tí wọ́n ṣe fẹ́ wọ́ wọn nílẹ̀ báyìí. A dìde láti sọ̀rọ̀. Ìdí tínú fi bí mi ni wípé lórí ọ̀rọ̀ yìí ni wípé bàbá Àjàní Bello, àwọn náà jẹ́ ọ̀kan lára ògbóǹtarìgì àwọn tí wọ́n tè wá mọ́lẹ̀, tó jẹ́ wípé tó bá kí ń ṣe wípé ọpọlọ wa tí gbogbo tó jiná tá a lò tá a lè fi padà wá sínú ìṣẹ̀ṣe. You can join on Zoom, you don't have to show your face.
You don't have to show your face. Don't have to show your face. Kò ń ṣe dandan àbí tipátipá pé kẹ́ fi ojú yín síta. Ẹ lè sọ nǹkan tí ẹ fẹ́ sọ. Tí ẹni tó wrong bá join wa, I just have to kick the person out. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ bọ̀, àwọn bàbá wa ńgbà tá à ń bá wọn sọ, ẹ rí wípé bàbá wa kan sọ̀rọ̀ wípé ó yẹ káwọn bàbá wa náà máa join ní, káwa oníṣẹ̀ṣe ká máa join ní politics. But gbogbo wa mọ̀ wípé in the game of politics, wọ́n ti gbá oníṣẹ̀ṣe sí wọn, kò ṣe pẹ́yìn nìkan, wọ́n gbá wa sínú dustbin. Because tí ẹ bá wò àpẹẹrẹ gidi kan, màámi Alámọ̀kẹ́rin, ẹ káàbọ̀ wá. Àpẹẹrẹ gidi òun ni a rí tí ẹ wò, ẹ̀yin èèyàn mi, ẹ ṣáà máa gbà mí báyìí lálẹ́. Àpẹẹrẹ gidi lẹ́rí nígbà tí ọmọ Yíbò kan tó jẹ́ lọ́ọ̀yà. Ẹ káalẹ́ màámi.
Ẹ kalẹ́ o.
Ẹ káalẹ́ mà.
Ẹ kú ètò.
Ẹ̀sìmà, ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa, màámi. Ẹ send message sí mi lórí WhatsApp. Màámi, ṣe fẹ́ bá mi dá sí màámi? Ṣe ti fẹ́ bá wa dá sí ni àbí ẹ ṣì wà létí ìgbọ́?
Ó ń fluctuate.
A ti ń gbọ́ yín sí màámi.
Ó ń fluctuate.
A ti ń gbọ́ yín sí màámi.
Ẹ ti ń gbọ́ mi, ẹ ó ń fluctuate tẹ́lẹ̀ ni. Ẹ kú ètò.
Yes, ma.
Ẹ kú iṣẹ́ náà. Ẹ kú iṣẹ́ lù.
Yes, ma, Ẹ ṣeun tẹ́ bá wa dá sí.
Ẹ ti ń gbọ́ mi.
Ẹ kújọ́ mẹ́ta màámi.
Mo ní kíkí pé ẹ kú ètò ni mo join, mo wá join yín lórí Zoom mi. Ẹ̀gbà tí mo ní tẹ send, mo wá ní kí n join yín lórí Zoom.
Ẹ ṣeun màámi, ẹ ṣeun mà, ẹ ṣe mà. Èmi gan mo fẹ́ pè yín, mo fẹ́ polówó fún yín tẹ́lẹ̀, bọ̀ mo ní màá pè yín, màá pè yín, màá pè yín, màá pè yín, màá pè yín ni mò ń sọ.
Ẹ kú ètò. You're welcome. Ẹ máa bẹ́tò lọ.
Yes ma, ẹ ṣe mà o. So
Èyà nǹkan ọlọ́wà fún wa ń sinmi.
Àṣẹ, àṣẹ, àṣẹ màámi, àṣẹ. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ bọ̀, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ bọ̀, a ní lọ́ọ̀yà kan nínú Nàìjíríà law, kí ló ti ń porúkọ ẹ̀, tẹ́rí pé ọmọ Yíbò ni, tó sọ wípé òun máa máa lọ sí ilé ẹjọ́ pẹ̀lú aṣọ ìṣẹ̀ṣe ti ilẹ̀ Yíbò. Ẹ rí wípé wọ́n lè kúrò bẹ́ẹ̀, wọn ò lè bá jókòó, wọn ò fẹ́ bá dòwò pọ̀, wọn ò fẹ́ kí oníṣẹ̀ṣe ní ẹnu ní àwùjọ, so that wọ́n á continue láti máa ṣe rádaràda tí wọ́n fẹ́ ṣe. Ẹ̀yin náà ẹ wo ti Ọ̀yọ́mèsì yìí. Ẹ ṣeun ìyá mi Táíwò Ẹ̀dúnjọbí. Ẹ rí wípé kò sí anybody tó sọ anything. Ẹ wo tọ̀yọ́mèsì tó ṣẹlẹ̀, kí tọ̀yọ́mèsì tó ṣẹlẹ̀, ẹ wo ti Ilé Ifẹ̀. Ẹ ṣeun màámi Ẹ̀dúnjọbí tẹ rán mi létí. Bàbá wa iPhone ṣe ti connect, ṣe lè sọ̀rọ̀ báyìí ká gbóhùn yín? Nẹ́tíwọ̀kì, bóyá nẹ́tíwọ̀kì ọ̀dọ̀ mi kọ́ o, torí mò ń gbọ́ ketekete báyìí. Now kẹ́ ẹ lè bá mọ̀ wípé àwọn àgbààgbà wa wọ́n ti jẹ dòdò tó pọ̀, ẹnu wọn ò fi bẹ́ẹ̀ gbòdodo mọ́. Ẹ wo èyí tó ṣẹlẹ̀ nílé Ifẹ̀, fídíò bíi tí ọba Ilé Ifẹ̀ ti ń bẹ̀bẹ̀ fún àwọn mùsùlùmí tó ti ń bẹ̀ wọ́n, òun làwárí tó go round. Tẹ́tìrí àwọn mùsùlùmí ń lo ìjáàbù lọ sílé ẹjọ́ gẹ́gẹ́ bí agbẹjọ́rò, ṣùgbọ́n oníṣẹ̀ṣe ò lè gbé tiẹ̀ wọnú inú ilé ẹjọ́. Ṣe rí wípé nǹkan tí ò dá ni? Ṣe rí pé nǹkan àbùkù ni? Ṣe rí pé nǹkan ẹ̀tẹ́ ni? Ìdí nìyẹn tá a fi wá ń sọ wípé nígbà tí wọ́n bá fẹ́ jẹ wá máyé, àwa náà ò dẹ̀ ní í rá máyé, àwa náà fẹ́ gba ilẹ̀ wa ká dá dúró. Kì í ṣe tìjà.
Kì í ṣe ti asọ̀, kì í ṣe ti wàhálà, kì í ṣe ti dààmú. Ká gba ilẹ̀ wa, ká dá dúró. Wọ́n láwọn ò ní fún wa lélẹ̀, àwa náà á dẹ̀ mọ bó ṣe ń gbà á. Ẹ má jẹ́ ń lọ sínú ibẹ̀ yẹn. Mo sì fẹ́ ṣètò lórí ìjàngbara kẹ́ ẹ lè mọ̀ wípé tí n bá ń sọ lójoojúmọ́ àti ní gbogbo ìgbà, tí n bá ń sọ̀rọ̀ ìjàngbara ní gbogbo ìgbà, mo mọ tí mò ń sọ wípé ilẹ̀ káàárọ̀ òjìrì máa dá dúró. Mi ò mọ ìgbà àti àkókò, ṣùgbọ́n mo mọ̀ wípé kò ní í pẹ́ mọ́. Mi ò mọ̀ gbà. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí bàbá wa yìí fi ránṣẹ́.
Ok, mo rí i pé network yẹn ń ṣe ségesège, ṣùgbọ́n ní ṣókí, nǹkan tí mo fẹ́ sọ fún yín, ìmọ̀ràn kékeré tí mo fẹ́ gbà yín gẹ́gẹ́ bí ọmọdé tèmi ni pé mo rí pé program yìí máa ṣọ, kì í ṣe ọmọdé program tó jẹ́ pé àwọn kan kàn máa bọ́ sórí internet, wọ́n máa bú lágbájá, wọ́n máa bú tàmẹ̀dò.
Màmí ti lọ́dà kó
No, kò ń ṣe bẹ́ẹ̀ ni. Bí èèyàn bá máa jà, èèyàn máa ń jà sọ́ọ̀kan ni. Ṣó yé yín, màmí? Ẹni ètò yín tẹ́ bá máa ṣe, ẹ máa try kẹ́ máa make a point yín. Àwọn kan á fẹ́ wá, wọ́n á fẹ́ jà. Àwọn kan á fẹ́ wá, wọ́n á fẹ́ dá wàhálà lẹ̀. Àwọn kan á fẹ́ wá, wọ́n á fẹ́ gbọ́ tẹnu yín. Ohun kí ohun tó bá wo oníkálukú kó máa sọ. Point yín tẹ́ dúró lé lórí yẹn, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. À ń gbádùn yín, à ń gbádùn yín, à ń gbádùn yín. Ọlọ́run á wà pẹ̀lú yín. Oòduà á gbè wá, ìṣẹ̀ṣe á gbè wá.
Àṣẹ.
Àní ṣe lásán, àní ṣorí burúkú, àní ṣe lásán lágbára Ọlọ́run.
Àṣẹ. Àṣẹ.
So ohun tí mò ń try láti sọ lẹ́ẹ̀kan ni pé tó bá jẹ́ pé ẹ̀yin náà ẹ̀ wò, wọ́n fún mùsùlùmí ní 50% nínú according to bẹ́ẹ̀ ni ẹ ṣe analyse ẹ̀ nínú constitution Nigeria.
Wọ́n fún wa.
Wọ́n fún ọmọlẹ́yìn Kìrìsìtẹ́nì ní 45%.
Imagine.
Wọ́n á fún oníṣẹ̀ṣe ní 5%.
Ẹ wá ní pé a lè ní chance.
5% tó fún oníṣẹ̀ṣe yẹn náà, wọn ò jẹ́ kó reflect.
That is it. Pẹ̀lú 5% yẹn, a lè stand the chance tá a bá ń sọ̀rọ̀ òṣèlú. So ká kúkú dá dúró.
Ààrí kó yọ 5% tí wọ́n fún yẹn náà, ààrí kó yọ. Anytime tó bá ń ṣe inauguration àbí tó ń ṣe sign, ẹ lè rí kí wọ́n include oníṣẹ̀ṣe pé ìwọ náà wàá dúró. Tẹ bá fẹ́ lo Quran, tẹ bá fẹ́ lo Bíbélì, ẹ máa lo bóyá Ògún náà lẹ máa lò ní àbọ̀bàtálá àbí nǹkan kan. Ẹ rí pé àwọn pípín yẹn á bẹ̀rẹ̀ sí ní bẹ̀rù. Gẹ́gẹ́ bí olóògbé sọ̀rọ̀sọ̀rọ̀ Gbẹ́ngà Adébóyè sọ́njọ́ kìíní àná nínú álbọ̀mù wọn kan, ní ọ̀rọ̀ tí orúkọ álbọ̀mù yẹn. Ó ní tó ẹni lẹ́nìtàn tí wọ́n bá ti ń búra fún olóṣèlú wa, ẹ jẹ́ kó máa lo, ẹ jẹ́ kó máa fún wọn ní omi Ògún. Wọ́n pe kinní kan lómi Ògún pé ẹ jẹ́ kó mú omi Ògún.
Wọn ò ní mú, wọn ò ní gbà.
Ó lè já dání, ó mú dání ni kó fi búra.
Ta ló máa gbé? Ṣèbẹ́ni tó bá gbé débẹ̀ ló máa gbà
Ẹ rí pé yàtọ̀ á wà. Yàtọ̀ á wà. At least mo ti wà nílẹ̀ Árábù bíi náà, ó ti ṣe bí ọdún mélòó kan. Bá àwọn mùsùlùmí wá ṣe gbẹ́sìn sórí kankan kan, wọ́n ṣe gbé ẹ̀sìn sórí, wọ́n ṣe bẹ́ẹ̀ ń bí. Tíyàwó mi bá pè tá bá jọ ń sọ̀rọ̀ ńgbà mi, má fi ń ṣe ẹ̀yẹ ni pé ṣe ti gbá wáàsí, dóò Christian ni wá o, bẹ́ẹ̀ Ọlọ́run dáríjì mi tó bá jẹ́ tó bá dàbí ẹ̀ṣẹ̀. Ṣe ti gbá wáàsí, á ní wáàsí báwo kìíní kankan. Ẹ̀yin tẹ́ máa ń gba wáàsí Nàìjíríà, tẹ́ máa máa gba wáàsí lọ́tùn, gba wáàsí lósì, àìsùn lójoojúmọ́, ẹ̀ ń jẹ́ káwọn èèyàn sùn. Mo nílẹ̀ Árábù làwọn bíbá, kò sí nǹkan tó jọ wáàsí o, kò sí nǹkan tó jọ wáàsí o. Árábù míì ń bí gan wọn ìṣàlù àlá tó fi ń kírun, ṣọlọ́run ò gbàrún wọn ni, àti pé ṣé ìlú wọn ò padà dá ni. Àwa tó mẹ́sìn wá bá gan àti ṣẹlẹ́sìn jẹ́lẹ́sìn lọ. Mo fẹ́ pè wọlé nu program tá a ṣe the other time yẹn, mo try try láti pè wọlé bẹ̀ kò wọlé. Tẹ́ ń sọ̀rọ̀ nípa bí a ṣe ń ṣẹ̀sìn, báwọn mùsùlùmí ṣe ń ṣẹ̀sìn nílẹ̀ wa. So mo ráwọn arábù yẹn, mo rí àríṣà wọn bí báyìí, wọn ò mú ẹ̀sìn bí àwa ṣe mú. Gbogbo oríṣiríṣi ohun táwọn àfáà yẹn máa ń ṣe àbí táwọn mùsùlùmí yẹn ń kọ́ wa ń bẹ̀ yẹn, kọ́ṣọ̀ lásán ni níbí báyìí, kì í ṣẹ̀sìn. Kọ́ṣọ̀ tí wọ́n ń bí ni kì í ṣe ẹ̀sìn. Ohun táwọn mú wọ ẹ̀sìn lọ́hùn yẹn táwọn èèyàn fi ń tẹ̀lé wọn, tó fi ń ṣe àwọn èèyàn lọ́nà, to me kì í ṣe ẹ̀sìn. Torí àárín àwọn arábù làwa ń bí, kọ́ṣọ̀ ni.
Àwọn aráàbò mẹ́sìn báyìí, ẹ̀yin tẹ́ mẹ́sìn kankan kan gan, ìlú yín ò dáa. Ẹ máa pa àwọn alágbájá lólóṣà, ẹ máa pa àwọn tàmẹ̀dò lólóṣà. Japan ò ní òsínbà tó kan Japan pẹ̀lú à ń lọ ṣọ́ọ̀ṣì àbá ń lọ mọ́ọ̀sì. Mọ́tò wọn là ń gùn, plane tó bá ṣe là ń gùn, fóònù tó bá ṣe là ń lò, a dẹ̀ ń pè wọ́n lólóṣà. China, kò sí nǹkan tó kan China pẹ̀lú Central Mosque kan àbí cathedral kan, kò sí nǹkan tó kàn wọ́n. Ẹ wo olú wọn lẹ́ni, olóṣà ṣáà ni wọ́n. Ó ṣe wá já àwọn ìlú tá à ń pè lólóṣà yẹn, ohun tó bá fi òòṣà wọn ṣe làwa ń fowó rà, á dẹ̀ máa condemn tiwa. Mo sọ fẹ́nìkan bí báyìí lánàá pé wo gbogbo ohun tó ní kò dáa kò dáa kò dáa, ìgbà tá a dá abroad òun là ń bá ń bí. Mo ráre ṣá wọn díẹ̀ náà ní Turkey náà, mo ráre ṣá wọn díẹ̀ ní Turkey. Gbogbo ohun tó gbà lọ́wọ́ wa tó ní kò dáa, òun làwa bá ń bí báyìí. Tí nǹkan bá ń ṣe wá, aṣáà ń gba abẹ́rẹ́. Mo rántí ìgbà tí mo wà ní kékeré, nígbà yẹn wọ́n ní mi ò tètè sọ̀rọ̀, ó ní là kan tó já fún mi níbi àgbọ̀n báyìí. Mo dẹ̀ mọ̀ lẹ́yìn ìgbà táwa náà ń dàgbà, ara àwọn kéékèèké mi tí irú nǹkan bẹ́ẹ̀ ṣe tí wọ́n ń ṣe fún gbẹ́rẹ́ ni wọ́n á dẹ̀ fi nǹkan pa, ó ń wọnú ẹ̀jẹ̀ lọ ń ṣiṣẹ́. Ṣé bá ń gba abẹ́rẹ́ òyìnbó tẹ́jẹ̀ máa jáde tí nǹkan kan máa wọnú ara? Ṣé gbẹ́rẹ́ àtàbẹ́rẹ́ tá à ń gbà yẹn, ṣé yàtọ̀ wà ní? Níbí báyìí, tẹ bá mọ iye bí iye owó tí wọ́n fi ń gbé dóngóyárò, dóngóyárò lásán lásán, dóngóyárò tó ń lalẹ̀ wò lọ́dọ̀ wa, iye bí iye owó tí wọ́n fi ń gbé. Ìgbà míì tá a bá fẹ́ lọ jà ká fi sí àgbo, a máa ń ṣọ́ àwọn ọlọ́pàá ni, because wọ́n lè fún yín fine tó bá mú yín, tó bá ti arrest yín. So gbogbo àwọn nǹkan ìbílẹ̀ ìbílẹ̀ tá ti tá dànù kó dá kó dá kó dá kó dá, òun ló ń kó wa sáwọn wàhálà yìí. Gbogbo àwọn paracetamol nǹkan kan tá à ń lo ẹ̀ cocaine àti oríṣiríṣi nǹkan kan lọ́pọ̀pọ̀ sínú ẹ̀ tá à ń lò. Àwọn aláǹgbàdúrà àmúgbó, àmú sìgá, àgbé drug, paracetamol tẹ́ ń lò nǹkan. Ìyá mi, ẹ má jẹ́ waste time yín, wọn pẹ́ wà lórí ètò. Ọlọ́run á wà pẹ̀lú yín, Oòduà á gbè wá, ṣẹ̀ṣẹ̀ á gbè wá, àní ṣàgbákò. Ẹ ṣé gan-an, mo wà pẹ̀lú yín, mo wà pẹ̀lú yín, mo wà pẹ̀lú yín. Ẹ pẹ̀lẹ́, ẹ ṣé, a tún máa sọ̀rọ̀ later. Ó dàbọ̀.
Ó dàbọ̀ o bàbá wa. Bẹ́ẹ̀ ni ìyá mi Ọmọtóyìnbó, ìdè ọpọlọ ó ní agbára. Ẹ̀yin bàbá wa tí ẹ jẹ́ Ọ̀yọ́mèsì, ẹ jọ̀ọ́, táwa ọmọ yín bá ti ń sọ, ó tiẹ̀ jẹ́ pé èébú náà la fi ń sọ, ẹ máa gbọ́ sí wa lẹ́nu, ẹ máa gbà sí wa lẹ́nu. Ó bẹ́tà kó jẹ́ àwa la bú yín ju wípé kí ará àta máa bú yín lọ, torí ẹ ti gbọ́, wọ́n ti sọ wípé tọ́ ẹ̀ bá ti ṣe ẹ̀sìn ìmọ̀le, ẹ kì í ṣe ọmọ ìyá wọn mọ́. Ẹ bá jẹ́ ìyá wọn, ẹ bá jẹ́ bàbá wọn, ẹ bá jẹ́ bí wọn, ẹ bá jẹ́ ọmọ wọn, ẹ kì í ṣe bákan náà mọ́. Bàbá wa Baṣọ̀run Gáà, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá wa ṣí gbohùngbohùn yín tí ẹ bá ń gbọ́ mi. Bàbá wa Baṣọ̀run, ṣe wà ń bẹ̀? Tí ẹ bá tí ní àǹfààní láti gbé ohùn sókè. Ẹ jẹ́ ká dúró de bàbá wa. Ẹ bá ṣí gbohùngbohùn yín bàbá mi, ẹ kálẹ́. Ó dàbí pé bàbá wa wọ́n ń bá ẹ̀rọ wọn jà lọ́wọ́. Tí ẹ bá ti bá jà tán, ẹ bá wa ṣí gbohùngbohùn ká gbóhùn. Ẹ ṣí gbohùngbohùn yín. Ok, ẹ yẹ kémi bá yín chat bí.
Unmute yourself. Ok, bóyá kẹ́ jáde. Ẹ̀yin lẹ máa, ọ̀dọ̀ yín lẹ ti máa mute, unmute ara yín. Ibi kíní yìí lẹ ti máa tẹ̀ ẹ́. Ẹ try láti unmute ara yín. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ bọ̀, bóyá kẹ́ jáde àbí kẹ́ wọlé padà. You can go out and come in. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ bọ̀, gbogbo wa la mọ̀ wípé ipò tẹ́ wà yẹn, ìyẹn ẹ̀yin bàbá wa ní Ọ̀yọ́ tẹ́ ẹ jẹ́ Ọ̀yọ́mèsì, a mọ̀ wípé kì í ṣe lórí tiyín yìí ní gbogbo nǹkan tí wọ́ wà. Nísìnyìí tí kò sí ọba lórí àpèrè, èmi lérò wípé àtúnṣe tún sì lè wà láàrin ara yín. Ṣùgbọ́n tá a bá wá rí àwọn àgbàlagbà kan tí wọ́n ti gbẹ̀bọ̀dè, tó ti yé yín, ó ṣeé ṣe káwọn àgbàlagbà kan láàrin yín tí wọ́n ti gbẹ̀bọ̀dè, tí wọ́n bá ti wá gbẹ̀bọ̀dè bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin tẹ́ ẹ̀ gbẹ̀bọ̀dè, ẹ mọ́ra yín. Òkùnkùn ò lè kùn títí báyìí kó nínú máa mọ̀nú. Tẹ́ ẹ bá ti jọ ríra yín, tẹ́jọ́ múra yín pọ̀ méjì mẹ́ta mẹ́rin, ẹ̀ẹ́jọ́ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa máa ṣe láti tún àwọn nǹkan wọ̀nyí ṣe. Ọ̀nà wà láti ṣe àtúnṣe. Tiyín ni wípé kẹ́ ẹ wo ọ̀nà tó wà, kẹ́ ẹ lè ṣe àtúnṣe sí i. Àbọ̀rú àbọ̀yè o, àbọ̀ ṣíṣe. Ẹ ṣeun bàbá wa, ẹ bá a gbóhùn sókè. Ẹ jọ̀ọ́, ẹ bá a gbóhùn sókè. Èmi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lálẹ́ yìí o. Mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lálẹ́ yìí. Hello bàbá mi, ẹ kálẹ́. Tí ẹ bá ti wọlé, ẹ máa allow kí mic yín kó sọ̀rọ̀. Tẹ bá ti tẹ bí mic yẹn, ó máa gbé gbohùngbohùn yín jáde. Mo mọ̀ pé kì í ṣe pé ẹ mọ̀ Zoom lò, tẹ̀lé ẹ wá sí gbohùngbohùn. Of course, no, no, no. Kò sí code kankan fún un. Eléyìí tí mo sílẹ̀ yìí, kò sí code kankan fún bàbá mi. There is no code for it. Next program mi, àwọn sàábé mi tó jẹ́ àwọn ọmọ mi, àwọn ni wọ́n ń jẹ́ kí n mọ next program, torí tó bá ti fún mi láyè, kò sí nǹkan tí mo lè ṣe o. Ẹ jọ̀ọ́ bàbá mi Ifálọba, mo kúkú gbọ́ yín, ẹ ṣe pè wọlé, mo gbọ́. Ẹ wò ó, torí pé picking calls máa ń da network mi rú, torí ẹ̀ mi ṣe kí n pick calls, kì í ṣe pé mi ò kí n like àti pick calls. Àwọn náà wọn ò lè gbóhùn mi dáadáa lórí Zoom, but ẹ ń gbọ́ dáadáa màámi lórí ètò. Oh my God. Oh my Olódùmarè.
So gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ bọ̀, network yẹn ni, ẹ má worry, I'm on program, I'm on program. Mo wà lórí ètò, bàbá mi. Network yẹn ni, oṣù yìí náà ni, ẹ má worry, ṣe ti gbọ́, ẹ má worry. Bàbá mi Bàṣọ̀run, yá ẹ gbóhùn sókè. Bàbá mi Bàṣọ̀run, ṣé ẹ̀ ń gbọ́ mi ṣá? Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ẹ gbọ́ rárá? Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́ rárá? Ẹ gbọ́. Ah, network mi kọ́ leléyìí o, it's from your side. Ọ̀dọ̀ yín ni, ọ̀dọ̀ yín ni. Ok, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, tí n bá ṣètò tán, àwa gbìyànjú ẹ̀ wò ká má bàa dá ètò dúró torí mi ní pẹ́ parí ètò. Ẹ̀yẹn jáde, mò ń bọ̀, ẹ jẹ́ n fún yín voice note. Ẹ ló bàbá mi, ẹ ṣe já ṣe báyìí, tí n bá ṣètò tán, àwa gbìyànjú ẹ̀ wò, ẹ wá rí. Torí mo gbọ́ màámi Àmọ̀kẹ́ tẹ́lẹ̀, ọ̀dọ̀ yín ni eléyìí ti máa ṣẹlẹ̀. Àwọn náà dẹ̀ ń gbọ́ mi. Tó ẹ̀yin bàbá wa Ọ̀yọ́mèsì, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe àtúnṣe. Ẹ̀bẹ̀ la wá bẹ̀, kì í ṣe èbú la wá bú. Àwa bẹ̀ yín ni lọ́tẹ̀ yìí. Eléyìí tí Aláàfin ti lọ yìí, ó yẹ kẹ́ ẹ lò yẹn kó tó di pé Aláàfin tuntun míì máa wá bá rẹ́dẹ̀rẹ̀dẹ̀ ńlẹ̀. Ẹ lò ó kẹ́ fi ṣàtúnṣe. Mo máa ṣe another little video torí fídíò eléyìí tún ti ó ti kú clumsy díẹ̀, so màá lè fi bá àwọn bàbá wa Ọ̀yọ́mèsì sọ̀rọ̀ direct. That's the little I can do for now. Ẹ ṣé ọmọ, dúpẹ́ tí ẹ darapọ̀ mọ́ wa. Ẹ má gbàgbé o, orúkọ tèmi ò yí padà, orúkọ mi ni Òṣàtọ́lá Bímbọ́lá, ọmọ wọn nílùú Ìpẹ̀rù. Ẹ bá wa pé Àkànní Àkànjí Farms. Èmi náà ń ṣe tèmi gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjìrì fún wọn ni. Bàbá Báṣọ̀run, ẹ try láti unmute. Wọn ò gbọ́ mi. Ẹ gbọ́ kankan. Ẹ má worry, there's a way we're going to do it. Okay, so ẹ bá wa pé Àkànní Àkànjí Farms fún gbogbo oúnjẹ tí ẹ bá fẹ́ rà ní ilẹ̀ káàárọ̀ òjìrì àti ní òkè òkun. Kò nílò pé kẹ́ máa lọ sọ́jà, ẹ mọ̀ bóyá Fúlàní ló gbin nǹkan àbí kinní kan ni àbí gbáwo ni. Tẹ́ bá ti pe Àkànní Àkànjí Farms, kò síbi náà tẹ́ fẹ́ lórílẹ̀‐èdè àgbáyé yìí tí wọn ò ní ṣe kíni, tí wọn ò ní deliver sí. Nǹkan yẹn kan ni ẹ máa fún wọn ní owó tí wọ́n máa fi deliver. Yìí náà ṣáà mọ̀ pé tẹ́ bá pe DHL, ẹ sanwó DHL, ẹ sanwó dispatch rider àbí kí là ń pè. So nǹkan tí ó fi jẹ́ nìyẹn. Ṣùgbọ́n àwọn oúnjẹ wọn ó fresh, ó dẹ̀ fresh from the farm ni. So ẹ̀yin tí ẹ bá fẹ́ ṣe wàhálà láti lọ sí ọjà àbí pé kíyàwó yín ṣe wàhálà láti lọ sí ọjà, ẹ lè pe Àkànní Àkànjí Farms. Àbí tẹ́tí ẹ̀ ní arúgbó ńlé tí ẹ fẹ́ fún ní oúnjẹ, ẹ lè gbàbẹ̀ kẹ́ pé àwọn Àkànní Àkànjí Farm, bóyá ìyá yín, bóyá bàbá yín, bóyá àwọn ẹbí yín, ẹ wò pókè ẹ oúnjẹ tí mo rà fún yín last month, báwo ló yẹ tètè tètè tán, màá pé Àkànní Àkànjí, ẹ jẹ́ kí wọ́n kó wá fún wọn, ẹ wá bá wọn fowó lé pé at least wọn ò ní náwó jẹ kó máa sọ fún yín pé owó oúnjẹ tún ti tán lé o.
Ẹ mọ̀ pé ẹ ti ra oúnjẹ sílẹ̀ fún wọn sí ilé. Ẹ bá mi gbọ́ ìpolówó ọjà yìí. Àmọ́ ọjà polówó, ṣùgbọ́n a kì í ṣe àpàtẹ́mátà, nítorí pé àwọn ìyá mi kan àti bàbá mi kan náà ti ń gbìyànjú láti bá wa pé Àkànní Àkànjí Farms.
Ṣé you like snail or na fresh bush meat o? Sáré kó order your own. Yeah. Make you go order your own. Yeah. Sáré kó order your own.
Aha, ayé ti wá dá a dé báyìí o. Ṣé àwọn àgbà bọ̀ wọ́n ní bí ebi bá kúrò nínú ìṣẹ́, iṣẹ́ ti bùṣe. Èyí ló mú àjọ adójútẹ̀bí ni Àkànní Àkànjí Farm pèsè àwọn èrè oko fún jíjẹ ní ìrọ̀rùn láìsí àbàwọ́n kan àti ìnira rárá. Àwọn èrè oko bíi àgbàdo, ẹ̀gẹ́, iṣu, ewébẹ̀ àti àwọn èso lóríṣiríṣi, ẹran ìgbẹ́, ẹja odò, ìgbín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A tún ń ta àwọn ohun jíjẹ fún àwọn oníbàárà wa tí wọn kò bá náwó lọ́wọ́ lásìkò àti ra oúnjẹ lọ́dọ̀ wa, ṣùgbọ́n tí wọn ó sì ṣe ìlérí wípé wọn yóò san owó náà padà kété tí wọ́n bá ti rí owó náà níparí oṣù. Pabambari rẹ̀ ni wípé a tún lè kó èyíkéyìí nínú àwọn èrè oko lọ káàkiri àgbàlá ayé. Ẹ̀yin ẹ ṣáà ti kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Àkànní Àkànjí Farm, 08034564577 àti 09077901303. Àkànní Àkànjí Farms, àwà fún yín lọ́jọ́kọ́jọ́.
Ẹ ṣeun o. Orúkọ tèmi ò yí padà, orúkọ mi ni Òṣàtọ́lá Abímbọ́lá gẹ́gẹ́ bí mo ṣe ti sọ. Ẹ bá wa tẹ̀lé péjì yìí, kí ẹ sì bá wa ṣe kí ni, kẹ́ bá wa láìkí ètò. Ẹ pàdé wa náà ní ọjọ́ mi tí a bá tún máa pàdé títí ó di, a lè sọ pé ó di ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ ṣeun, mo nífẹ̀ẹ́ yín gidigidi gan. Ó dàbọ̀. Táwọn èèyàn bá ń pè wọlé àìf.
Ìṣẹ̀ṣe máa lágbà o, ìṣẹ̀ṣe máa lágbà. Ìṣẹ̀ṣe máa lágbà o, ìṣẹ̀ṣe máa lágbà. Òun abínibí, òun níṣẹ̀ṣe o, ìṣẹ̀ṣe máa lágbà o. Ìṣẹ̀ṣe máa lágbà o, ìṣẹ̀ṣe máa lágbà. Ìṣẹ̀ṣe máa lágbà o, ìṣẹ̀ṣe máa lágbà. Òun abínibí, òun níṣẹ̀ṣe o, ìṣẹ̀ṣe máa lágbà o. Ìṣẹ̀ṣe máa lágbà o, ìṣẹ̀ṣe máa lágbà. Ìṣẹ̀ṣe máa lágbà o, ìṣẹ̀ṣe máa lágbà. Òun abínibí, òun níṣẹ̀ṣe o, ìṣẹ̀ṣe máa lágbà o. Ìṣẹ̀ṣe máa lágbà o, ìṣẹ̀ṣe máa lágbà. Ìṣẹ̀ṣe máa lágbà o, ìṣẹ̀ṣe máa lágbà. Òun abínibí, òun níṣẹ̀ṣe o, ìṣẹ̀ṣe máa lágbà o. Tìmùtìmù gbàgọ̀ adífá fún wọn níṣẹ̀ṣe àgèrè níbi tí wọ́n ti ń bọ ọba kékeré tí wọ́n ò bọ ọba àgbàlagbà. Wọ́n wá ṣohun gbogbo ìkan wọn ò lójú. Wọ́n.
Wá gbókò aláwo lọ. Wọ́n wá ń sọ fún wọn wípé wọ́n ti gbàgbé àwọn ìṣẹ̀ṣe wọn ni. Wọ́n ní bọ́dọ̀ bá gbàgbé orísun, irú odò bẹ́ẹ̀ wọn kì í pẹ́ gbẹ. Èèyàn tó bá gbàgbé ìpilẹ̀ṣẹ̀, irú wọn ní parun. Gbogbo ẹ̀dá ayé pátápátá, ẹ jẹ́ ká padà sí ìṣẹ̀ṣe, torí ìṣẹ̀ṣe máa làgbà. Ìwọ tí wọ́n bí nílé eléégún, ìwọ tí wọ́n bí nílé olóró, tàbí wọ́n bí ọ nílé ọlọ́ya, ìdílé oníṣàngó ni ẹ́, tàbí ilé Ọlọ́bàtálá, ìbá àjogún ni wọ́n ń bọ níran tiẹ̀. Gbogbo òrìṣà pátápátá, ṣébi nínú ìṣẹ̀ṣe àwọn baba ńlá wa ni. Èmi bá níyọ̀ ṣé àwòkọ́ ń forí ṣe kìlọ̀ pé ẹ má jẹ́ ká gbàgbé ìṣẹ̀ṣe àwọn baba ńlá wa. Ìṣẹ̀ṣe máa lágbà o, ìṣẹ̀ṣe máa lágbà. Ìṣẹ̀ṣe máa lágbà o, ìṣẹ̀ṣe máa lágbà. Òun abínibí, òun níṣẹ̀ṣe o, ìṣẹ̀ṣe máa lágbà o.
Ìṣẹ̀ṣe máa lágbà o, ìṣẹ̀ṣe máa lágbà. Ìṣẹ̀ṣe máa lágbà o, ìṣẹ̀ṣe máa lágbà. Òun abínibí, òun níṣẹ̀ṣe o, ìṣẹ̀ṣe máa lágbà o.
Ìṣẹ̀ṣe máa lágbà o, ìṣẹ̀ṣe máa lágbà. Ìṣẹ̀ṣe máa lágbà o, ìṣẹ̀ṣe máa lágbà. Òun abínibí, òun níṣẹ̀ṣe o, ìṣẹ̀ṣe máa lágbà o.
Ìṣẹ̀ṣe máa lágbà o, ìṣẹ̀ṣe máa lágbà. Ìṣẹ̀ṣe máa lágbà o, ìṣẹ̀ṣe máa lágbà. Òun abínibí, òun níṣẹ̀ṣe o, ìṣẹ̀ṣe máa lágbà o.
Tiwa ń tiwa, èèyà, tiwa ń tiwa, ẹ jẹ́ ká gbé lárugẹ, ìṣẹ̀ṣe máa ní tiwa.
Tiwa ń tiwa, èèyà, tiwa ń tiwa, ẹ jẹ́ ká gbé lárugẹ, ìṣẹ̀ṣe máa ní tiwa.
Tiwa ń tiwa, èèyà, tiwa ń tiwa, ẹ jẹ́ ká gbé lárugẹ, ìṣẹ̀ṣe máa ní tiwa.
Tiwa ń tiwa, èèyà, tiwa ń tiwa, ẹ jẹ́ ká gbé lárugẹ, ìṣẹ̀ṣe máa ní tiwa.
Ohun àbí wọn bí kì í wù wọn, tẹni ẹlẹ́ni ní yá wọn lára. Adífá fún wọ̀dẹ̀rẹ̀ tí ṣalábàárìn ẹja nínú ibú omi. Òrìṣàtọ́lá Bímbọ́lá, ọmọ wọn nípẹ̀rù rẹ mọ́, ọmọ àmọ́ròrò bí ìlẹ̀kẹ̀, ọmọ olówó ẹ̀jìkí ìjì lásà òkú. Òun ló sọ fún gbogbo wa wípé ẹ jẹ́ ká padà sílé, ká padà sí ìṣẹ̀ṣe àwọn baba ńlá.